Ṣáyà wẹrẹ ni.
Láti secondary school ni mo ti ní boyfriend oríṣiríṣi.
Bí kò tún máa rí ẹ pẹ̀lú irú àwọn olóòórùn yẹn.
Stop it, kí ló ṣe gan? You talking about my own Aliyah.
Jẹ́ kí n fẹ́ ẹ ní ṣùlọ́kà.
Ayé ò fẹ́ ni pẹ̀lú iṣu àtọ̀kà mọ́ ń sìn.
Wow.
Tá bá fẹ́ fẹ́yàn, ẹ máa ra Range Rover fún mi.
Làbákẹ́, kí ló dé tí mi rí ọmọ mi látàná?
Kí ló dé? Mummy, ẹ̀ lè lọ o. Ẹ lè lọ. Mo ti wò pé kí wálé kí wá bá yín ṣeré, ká wo movie, ká sọ̀rọ̀.
A máa wo movie, a máa sọ̀rọ̀ ńjọ́ mi.
Ṣọ́n lọ ní kẹ́ bímọ kẹ́ má tọ̀. Àbímọ máa wò. Yé! Ṣọ́ ààrẹ, ọ̀rọ̀ ń gbénú mi tí mo fẹ́ bẹ́, má jẹ́ kí n bẹ́.
Mọ̀mí G.O.
Daddy sir. Ẹ kọ́kọ́ wò mí ná, daddy.
Ó wọ̀ láyà o, ó wọnú ilé onílé without effrontery.
Kí n tó rí báíbù yìí, kí n tó rí kóòtù ọrùn mi.
Ó tẹ̀ ti wọ character already.
Òru ló mú
Wọ́n béèrè pé onílé ọ̀lẹ́ onílé ṣé lè gbádùn bọ̀ sí rí wèrè bọ̀ sí rá síhún asínwó ké ṣe yìí o ṣọ́ọ̀ ní bá fóònù yẹn mọ́ ọkọ̀ mọ́lẹ̀ wọ́n mọ̀.
Madam! Yé! Mo dáràn.
Nígbà tẹ rent wig, tẹ mú wig, tẹ customize ẹ, irú ilé àmàyá láṣọ tẹ máa fi lọ slim fit ẹ.
Ó sọ̀rọ̀ sí mi o. Mo travel ni. Ṣé ni wọ́n rí ìlú tí mo lọ? Network ibẹ̀ yín ò dá o.
I beg you in the name of God. Ṣé ẹ má dúró? Ẹ má dúró.
Kí àwọn tó fi paná.
Ajé wa burúkú ni. Kí ni? Wèrè tó tẹ yúnivàsì bí ẹ̀mejì yẹn ni.
Mo kàn ń tẹ lọ ni o.
Mo lọ ná díẹ̀ ni.
Mo ti bọ́ ọ̀nà kò keep low profile.
Like I shop for a living. Aṣọ tí máa wọ̀ for like 30 years. Wow. Mo ti shop ẹ̀ lẹ̀. Mo dẹ̀ ní ṣá. Because they are originals. Ó ṣe àbá mi deliver 32 inches Burmese curry mi. 1.5 ni mo rà. Tẹ́ bá rí irun yẹn.
Èmi gangan ló yẹ kó mọ̀ pé ní wàhálà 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 wàhálà.
Is that Christian Dior J'adore?
Oh, ẹ̀yin náà mẹ́nu ẹ̀.
Ó wà lára àwọn favourite perfumes mi. Kódà mo ṣe rábọ̀ ní last trip fún mi.
Oh.
Sẹ́ni tó bá ń lo luxury ló máa mọ̀ original.
Gbogbo ojú tó ń wò mí lówùrọ̀ yìí, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́.
Chief, I'm so sorry for your loss.
Thank you.
I'm so sorry.
Thank you.
Age madam yẹn náà ti ṣe díẹ̀. Mo feel pé nǹkan tó máa fa nǹkan tó ṣẹlẹ̀ náà ni. I'm so sorry. But sir, mi ní fẹ́ jẹ́ kẹ́ ẹ bara jẹ́ jù. You have a child. And ọmọ náà àdìrú àdìgbà.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín.
I'm sorry for bringing this up very early in terms of what is going on, but mo feel pé bóyá ká gbé ọmọ yẹn lọ sí motherless babies home.
Orphanage?
Yes, sir.
Ọmọ tèmi ní motherless babies home tí mo wà láyé. Bóyá ló mọ̀ pé orí adé ò kì í sùn ta. Ah, no, no, no.
Sir, ibi tí wọ́n lè ti fún ní ìtọ́jú tó péye náà nìyẹn.
No, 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 no. Ah, ọmọ tèmi nílé ọmọ aláìníyà, ó lè má níyà mọ́ sí bọ́ ní bàbá náà, bàbá ẹ̀ rèé. Ah, no, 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 no. Ah, so tí n bá fẹ́ rí ọmọ mi, màá wá lọ sí motherless babies home. Ah, ah, no. Ṣùgbọ́n gbọ́.
Yes, sir.
Àkàtà mi lọmọ mi máa wà. Mo fẹ́ máa rí inú ilé náà ló máa wà pẹ̀lú mi. No, no. Ah, ah.
Okay.
I want him here.
That can happen. Bóníkẹ́, ṣebí ìyá náà lòun náà. She has a child. Bóyá òun àti Bísọ́lá wọ́n lè jọ máa tọ́jú ọmọ yẹn.
That's a brilliant one.
Yeah, I think so too.
Yeah, that's brilliant. Yes, yes. Bóníkẹ́ ní experience. Títọ́jú ọmọ ò lè jẹ́ problem fún. Ah, yeah, that's good. I support that. Okay.
Yeah.
Ah, o ṣe tó tiẹ̀ rò lọ́bẹ̀. Ọkàn mi ò tiẹ̀ lọ́bẹ̀ rárá. Nice one, nice one. Ọlájúwọ̀n.
Sir.
Thank you.
Sir, again, I am so sorry for your loss.
It's all right.
Ẹ jọ̀ọ́.
Tí wàá bẹ̀, tí wàá bẹ̀.
You have to be strong, eh? Please.
Thank you.
Ah, mà wà lágbára o. So bí ìyàwó chief ṣe ti kú báyìí sí, iṣẹ́ ti dá, ó ti dópin nìyẹn.
No, iṣẹ́ ò tán o. Wọ́n ti ní mo mú atọ́jú ọmọ yẹn.
Ìyẹn náà dáa, at least. Bó ṣé o máa lè ráyè ṣiṣẹ́ club mọ́ báyìí?
Máa ṣe. Kí ni mo fẹ́ ṣe? Mo máa manage méjèèjì náà ni, màá máa juggle méjèèjì wọn ra wọn náà.
Ìgbà tí ìránṣẹ́ kò tiẹ̀ dín kan lọ́wọ́, owó àtún máa ti bẹ̀rẹ̀ náà wọlé. Àbí wọn ò ní sanwó?
Ah, wọ́n máa sanwó di iṣẹ́ méjì ni. Wọ́n máa sanwó ni.
Bẹ́tà o, kò sanwó ni o. Tí ẹ̀ dúró kí ó ṣe jẹ́ pé ìwọ náà lọ tún ní kó wá máa ṣe iṣẹ́ nani. Ṣé wọn lè gba nani ni àbí ṣé wọn lówó ni?
Mo mọ̀ pé because a ti build trust yẹn, so then gbogbo problem tí nani máa ń fún yàn àti àwọn ọmọ ọ̀dọ̀ ọmọ gbogbo rumor yẹn. Ọlọ́run ló ṣọ́ yẹn, but what can we do? I will have to do it now. I will step up. I think it's okay. Kí ni wọ́n fẹ́?
Wo, wọ́n dá, á dá lágbára Ọlọ́run. Ṣé o wàá lọ bí iṣẹ́ lẹ́yìn báyìí?
Ah, mo wish kí n máa lọ, 'cause ó rẹ̀ mí. Ah, but I have to go. I will just have to go.
Bóyá kó wá tètè wá máa lọ báyìí o.
Ah, kí ló dé? Ó ń lé mi ni.
Ah, ilé ẹ bá wo. Èmi fẹ́ kó dúró síbí. Ká tẹjọ́ wà together lálẹ́ yìí. Kí wọ́n náà sùn lórí bẹ́ẹ̀dì yìí. Kí ni?
Bí pó dénú ẹ̀.
Ó dé, kí ló tí ò dénú mi?
Kí n sùn lé kájọ́.
Ó dà, má lọ, ó lọ ẹni wí àwọn. Ó lọ mọ́.
Bó ṣe ń sọ náà ni. Nǹkan tí mo ń wọ ọkọ̀ ẹ báyìí.
Ó ń wọkọ̀ mi. O lẹ́sìrè tó fi ń wò. Ó dáa, ó dáa, mo fẹ́ múnú bí ẹ kó má lọ mọ́ yá.
Kò dé.
Ó lọ mọ́.
Oya try.
Àánú, mo ní kó lọ mọ́.
I go try.
Ó jẹ́ tètè wá máa lọ.
Mi ò like ó jẹ́ tètè wá máa lọ.
Ọ̀dà má bínú ọ̀dà.
I don't like it.
Ó yá, ó tètè má máa lọ.
But in the inside of you, inú ojú inú mi ni mo fi ń wò.
Kò dé bẹ́ẹ̀. Mo fẹ́ kó lọ ṣiṣẹ́ owó ni. Tá bá jọ wà ẹ́, iṣẹ́ fọ́gà ò máa lérè lórí. Èló là ń ṣe táyà ń sìn? 300.
But ìwọ náà tiẹ̀ wo obìnrin kí n máa ṣe tán láàárọ̀, máa tún gba ibi iṣẹ́ lọ lálẹ́. Báwo lèèyàn fẹ́ sí mi?
Ọ̀nà àti jẹ wá kọ́ ló máa fi síbi tó ṣòro.
Ìwọ ń kọ́ kí ni nǹkan tó fẹ́ ṣe?
Tó bá lè change, tó bá yẹ pé o lè change. Èmi náà wish jẹ́ pé mo lówó, wọ́n máa ta táyà tó pọ̀.
Jẹ́ àjọ máa lọ síbi iṣẹ́ kí n bọ́gà mi sọ̀rọ̀, kí ìwọ náà wá máa ṣe night. Ká jọ ṣe, wàá mú èlé, èmi náà mú èlé.
Ṣé gardener lèmi máa máa ṣe ni? Ọlọ́gbà.
Security, ó dé tóbi dáadáa.
Ọlọ́gbà kọ́ lọ fìbọn sí mi kùn.
No security.
Kọ́ fìbọn sí mi kùn.
Bouncer, bouncer.
Ah, o like mi o.
You do bad, sir.
O fẹ́ kọ́fì bọ́ sí mi kò kọjú gbogbo ọ̀rá kun mi.
Iṣẹ́ tí ọmọ aláṣẹ jẹ́ owó ọmọ aláṣẹ la. Ọmọ aláṣẹ. Night hustler, night hustler, night hustler, night hustler. Ibi orí dání sí la máa gbé àkọsílẹ̀.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kúlé.
Yes sir, ẹ kú àtàrọ̀.
Kí ló dé tẹ́ ẹ dúró síta?
Ó wà cranky ni ó gba abẹ́rẹ́. So mo láti jẹ́ kátẹ́gùn fẹsẹ̀ nǹkan tó ń kanra nulẹ̀.
Ah. Princess.
Look at daddy.
How are you? Ah, yóò máa rẹ́rìn-ín. Ah, you seen daddy?
Ọmọ daddy. Ọmọ daddy.
Tẹ̀lé ó máa ti fún ẹ wàhálà ṣe gan.
Ah, ẹ wò.
Sorry about Hey, okay.
Ó wà okay.
Yeah. Yeah.
Daddy, go to daddy.
Come to daddy. Oh, sweetheart. Oh, dear. How are you? Acha, acha, acha.
Ó ti ẹ̀ rẹ́rìn kò rẹ́rìn látàárọ̀.
Ah, tó àárí mi kò ní rẹ́rìn.
Ọmọ daddy.
Yeah, take your crown. You like it? Yeah, yeah. Oh, ẹ já wọlé.
Yeah, go.
No. Ah, banko yẹn.
Oh, okay, sir.
Yeah. All right, let's go in. Cha cha. Mm. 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 Ah, okay. Yeah, okay.
Yes.
All right now. Ah, oúnjẹ tí ẹ kọ́.
Máa jẹ́ kitchen, sir.
Kí ló dé jẹ́ pé kitchen ló wọ́n ti fẹ́ jẹun? Kí ló dé? Ọgbọ́n oúnjẹ wa kò wá jẹ mí báyìí.
Okay, sir.
Jókòó. Àjọ máa jẹun ní dining table báyìí. Àbí?
Yes, sir.
Ah, this is nice.
Thank you, sir.
Welcome. Ò tiẹ̀ mú kọ́pù wá fún rẹ̀ omi.
Okay, máa lọ mú, sir. Ẹ ṣé, sir.
It's all right. Okay.
Yes, sir.
Ṣé o rí pé better by the kitchen lọ?
Yeah, bẹ́ẹ̀ni, sir.
Ah, but you are really wonderful in cooking.
Thank you, sir.
Yeah, you're welcome. This is delicious. Bóníkẹ́.
Sir.
Wá, ń fẹ́ rí ẹ.
Okay, sir. Ẹ kú jókòó, sir.
Yeah, thank you. Ẹ jókòó báyìí, jókòó báyìí. Jókòó báyìí. Sit, sit, sit down. Jókòó ẹ̀.
Okay, sir.
Yẹ sórí ọ̀rọ̀ kan tí ń gbé mi nú tí mo ní mo ṣe láti bẹ̀rẹ̀ sọ.
Mo ṣàkíyèsí pé iṣẹ́ tó ń ṣe ó pọ̀.
Yeah.
Yeah, in fact, ó pọ̀ jù ni. Tó bá ṣíwọ́ ń bí báyìí, wàá tún gba club lọ. Night hustle. Gbogbo ẹ̀ náà kó lè tóra wọn ni.
Bẹ́ẹ̀ni sir.
Ó yé mi. But mo wá wò pé obìnrin tó jẹ́ kò yẹ kó le tó yẹn. Pé kò ṣe kúkú máa ṣe night hustle yẹn ń bí báyìí. Kò wá ń bí throughout the day bẹ́ẹ̀. Wà á tún lè bàbá mi mójútó ọmọ rẹ̀ mi lẹ́kún dáadáa bí mo ṣe fẹ́. Ṣó yẹ?
So ṣé mi wá ní máa lọ sílé lọ?
Ah, no, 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 no. Ah, wà lọlé, wà lọlé, wà yọjú sí wọn lè. Wà rọ́kọ ẹ, wà rọ́mọ, wà rẹ́ everybody. Wà kò lè tó yẹn. Mo kàn wò pé èyí tó fi ń kúrò níbí bọ́ sọ́hun yẹn, sáré sọ́hun, sáré síbi. Wà kúkú wà níbí báyìí. Èyí tó máa fi máa lọ, máa bọ̀, máa lọ, máa bọ̀, wà wà níbí permanently. Má dẹ̀ sanwó tó dá fún ẹ. Owó tí club bá ń fún ẹ, máa fún ẹ ní ìlọ́po ẹ̀. Àwa lè bá mi fún ọmọ rẹ̀ mi lẹ́kún ní full attention. Ṣó yẹ? Tí mo ní bẹ́ẹ̀ sọ nìyẹn. Àbí?
Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ́ owó ọmọ aláṣẹ la. Ọmọ aláṣẹ la. Night hustler, night hustler, night hustler, night hustler. Ibi orí dání sí la máa gbé àkọsílẹ̀. Ènìyàn ìbá dàbí Ọlọ́run ọ̀hún bá pé kójó.
Bọ́níkẹ́. Èmi ni Bọ́níkẹ́. Pẹ̀lẹ́. Ah, kí ló dé bíbá lọ sùn sí wáì?
Mo gbàgbé sùn lọ síbi. Mo rò pé máa wálé lálẹ́ àná pé tẹ́ bá dé ẹ máa jí mi.
Oh, sọ̀tàlẹ́ àná ló ti wà mí báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Ah, ẹ̀ ń ṣe bákan. Ọmọ mi ńkọ́?
Ó ṣì ń sùn. Ẹ mọ̀ pé mi ní lè gbé Rẹ̀mílẹ́kún lọ sọ́dọ̀ mi torí ẹ̀fọn máa jẹ́, ooru máa mú, so kò ní lè sùn.
Bẹ́ẹ̀ni.
Nǹkan pé kí n ó better ká wà níbí báyìí.
Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. Anyway, àmọ́ wá nǹkan ṣe sí yẹn. Àwa nǹkan ṣe sí ìtòsọ yìí.
Okay, sir.
Because lóòótọ́ náà mi ò lè imagine pọ́nmọ́ mi kọjá sọ ọ̀hún yẹn kò ní sùn lóòótọ́. Kò ní sùn pẹ̀lú ooru àti ẹ̀fọn. It's alright. Ẹ̀lẹ́, ọmọ mi wá ń kọ́ tiẹ̀.
Kò mú tí ì ṣe tẹ̀.
Èmi kò mọ̀ pé mi ò ní wálé, ṣé mo nature business mi, mi ò ṣe oníṣẹ́ oṣù. So anytime náà àwọn client lè pe business associate, àwọn colleagues náà. So pẹ̀lẹ́.
Báwo ni ibi tẹ́lẹ̀?
Ah, àti yanjú yẹn.
Okay, sir.
So
Ẹ káàbọ̀, sir.
àwa nǹkan ṣe sí ọ̀rọ̀ tolórun dé yìí tó máa wà níbí báyìí tèmi ò ní wálé, because èmi kò mọ̀ ìgbà tí mi ò ní wálé kí relé tún máa lọ ṣẹlẹ̀. Torí ibi tó sùn yìí, ah, mi ò kò ń ṣe ibi tó yẹ kó máa sùn sí.
Ó dẹ̀ wà okay o. Ó wà okay, mo tẹ̀ mo prefer ẹ̀ gan sọ́dọ̀ wa gan sef.
Ah, no. No, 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 don't worry. A máa wá nǹkan ṣe sọ̀rọ̀ tó bá máa stay overnight ẹ̀.
Okay, sir.
Àwa nǹkan ṣe sí, àwa nǹkan ṣe sí. Pẹ̀lẹ́.
Ẹ jẹ́ lọ bá yín wá nǹkan tẹ́ máa jẹ, sir.
Okay, but má yẹ kó pọ̀. Just something light, yeah.
Okay.
Pẹ̀lú omi tútù kó bá mi kó àìsí.
Okay, sir.
Ó ṣe pẹ̀lẹ́.
Yes.
Ah. Yeah, wọlé. Okay, here we are. So, Bọ́níkẹ́, ilé tuntun tí mo ṣe gbà fún ẹ rèé nítorí ọmọ mi.
Yes, sir. Èmi?
Bẹ́ẹ̀ ni, nítorí ọmọ rẹ̀ mi lẹ́kún. Now this is it. Wọn kò máa fẹ́ yọjú sílé. Agreement tó wà nílẹ̀ náà nìyẹn. So eléyìí tí o máa fi lọ́lé tó máa pé ọmọ rẹ̀ mi lẹ́kún máa pẹ̀lú ẹ, mi ò ní fẹ́ kó máa bá ẹ wà nílé yín lọ́hùn. Ṣó ti yẹ? For comfortability, ṣó ti yẹ?
Okay, sir.
So ní bíbá ẹ wà fún. Then ìgbà tó bá tún fẹ́ gbé lọ fún treatment ní clinic, Gbogbo yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣá. Ó ti yẹ nǹkan tí mò ń sọ.
Bẹ́ẹ̀ni sir.
I'm doing it because of my child. So then mọ́tò tá gbé wá yẹn, tí náà ni tiẹ̀ ni.
Èmi náà.
Yes, tiẹ̀ ni fún lílò ẹ̀. Ìgbàkúgbà tó bá fẹ́ gbé ọmọ mi lọ sí clinic fún check up treatment, wọn lè máa lò tó èmi ò fọmọ mi nínú public transport, not even taxi, ká máa sọ bus. So mi ò fẹ́, ìyẹn lè máa lò. Ó kúkú sọ pé o mọ drive, àbí?
Bẹ́ẹ̀ni sir.
So ìyẹn bẹ́ẹ̀. Now, sórí àtiwọ́ o àti ọmọ rẹ̀ mi lẹ́kùn àtọmọ tiẹ̀, any member of your family, ẹ lè wá mi báyìí ẹ máa ṣe tí.
Àtọkọ mi náà.
Yeah, why not?
Okay sir. Ẹ ṣé sir.
It's alright, it's alright. I know ọkọ kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Kò tọ́pẹ́.
Ẹ ṣé o. Ah.
Torí ọmọ mi mo ṣe ń ṣe gbogbo kínní. Yeah, so what I'm saying in essence is bá mi tọ́jú ọmọ mi dáadáa.
Mo ń tọ́jú ẹ. Mo ń try ẹ mọ̀ pé ọmọ mi náà ni.
Ah, kò tí fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ nìyẹn. Ọmọ ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀.
That's good. So that's all. O lè look around o, kitchen nìyẹn, guest room, that's the guest toilet, àwọn yàrá wà lókè.
Ṣé TV náà ń ṣiṣẹ́?
Yeah. Ó ń ṣiṣẹ́, aṣẹ̀gbélé síbẹ̀ láìpẹ́ ni. Cable TV náà wà o, àwọn remote control ni everything. Mo mọ̀ pé òkè mọtí náà, but that's the bar.
Àti bá náà.
So yàrá mẹ́ta wà lókè, ìkan nìyẹn, guest room nìyẹn, kitchen ó tóbi tó.
Ṣé mo lè lọ?
Yeah, yọjú wọ kitchen, lè lọ sókè náà. So ó kúkú sọ pé o mọ drive, àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Good. The estate mi báyìí náà, o tún lè try àti fẹ́ perfect skills ẹ, àyè wà, wà á move ara wa máa wà, kọ́wọ́ ẹ̀ tún lè dán mọ́ràn dáadáa.
Okay sir. Ẹ ṣé sir.
Ha! Ilé àwòdá mi ẹnu. Mo bá lọ. Ha! Ipe káwọn ọmọ chief lè wà òkè. Wọ́n wá fún wa nílé. Ha! Mo tẹlifíṣàn. Ha! Wọ́n ń so kọlọkọlọ. Olóòló bá kú dáadáa.
Wo ọkọ mi, wo inú ẹ̀ kò dùn tó tèmi.
Rò bẹ́ẹ̀.
Wàláì.
Mo ṣe àlọ́wọ́. Orun tí màá sùn lálẹ́ yìí. Àwọn ṣe báyìí, máa ṣe bí olówó. Àwọn á ká báyìí. Máa yẹ mú rìmọ́tì náà.
Ìyẹn kọ́ ìkejì.
Kì í ṣe báwo ni wọ́n ṣe mọ̀? Ṣé lórí èyí rí ni?
Eléyìí ni Eléyìí ni.
Èyí ni ó jẹ́ Ọ̀dà ẹ mọ́ pè mí láró oko. Màá ṣe báyìí. Màá máa tẹ̀ báyìí. Màá máa tẹ̀ báyìí. Fún mi ní díríǹkì yẹn.
Ṣé o ní remote? Ṣé o ní remote ní ibi láti?
Kí ló dé tó ṣe máa ń rántí nǹkan burúkú báyìí? Ṣé tẹlifíṣàn lè tà lónìí lè yẹn?
Ìyẹn tó máa fọwọ́ gbà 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 gbà.
Àbí ojú egbò? Ojú egbò.
Ẹ bójú egbò lọ.
Kọ́lọ́ má jẹ́ ẹ̀rá padà bọ̀ sí burúkú. Ah! Ilé rèé. Ọlọ́ àgbọ́dọ̀ ṣe sífò. Àgbọ́dọ̀ ṣe wọ́n o.
A ní intention àti ṣẹ̀wọ̀n ọlọ́mọ ajá
A ní ṣẹ̀wọ̀n. À mi lè kúrò lé wọn.
Mo bó níkẹ́.
Yes sir.
Mo jẹ́ fẹ́ bí ẹ. Kí ló understand nípa family?
Ṣé mọ̀lẹ́bí? Àbí?
Family bí bàbá rẹ̀, ìyá rẹ̀, ọmọ, ọkọ, ìyàwó àtọmọ, family bẹ́ẹ̀ ni mo sọ.
Oh, no understand. Yeah. Immediate family.
Yes.
Couple, yeah.
Yes, family of procreation pé àwọn méjì fẹ́ra wọn bímọ, ìyẹn ni mo sọ.
Ẹ ti ṣàlàyé, òun náà lẹ sọ pé bàbá.
Yes, ìyẹn náà ni ó yé ẹ dáadáa náà.
Bẹ́ẹ̀ ni sir.
Okay, now bẹ́ẹ̀ mi ṣe wà ń sìn, èmi ni dádì Rẹ̀mílẹ́kún, àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Now téèyàn bá wọnú lẹ́yìn sìn, torí èmi, torí ìwọ, torí Rẹ̀mílẹ́kún, àfi tó bá sọ fẹ́ nìyẹn pé ìwọ kọ́ ni òbí Rẹ̀mílẹ́kún gangan, ṣé wọ́n ní ti pè wá ní ọkọ àtìyàwó pé àwọn tó bí Rẹ̀mílẹ́kún rẹ̀? Because tó bá lọ tó bá bọ̀ náà, ìwọ náà ló àgbà tó ti bí, ìwọ ló ń ṣètọ́jú ẹ̀, ìwọ ló mọ̀ bí ìyá, so ìwọ ni màmá ẹ̀, àbí mi ò rí sọ?
Iṣẹ́ mi ló gbà bẹ́ẹ̀, iṣẹ́ mi mo ṣe kí n take care Rẹ̀mílẹ́kún, iṣẹ́ mi nìyẹn.
Iṣẹ́ ẹ̀ ló bond èmi àti ìwọ àti Rẹ̀mílẹ́kún, àbí? Bond tiwa bẹ́ẹ̀ náà nìyẹn.
Rẹ̀mílẹ́kún ni bond tó bond wa.
Yes.
But there are difference between bonds and vows.
Ok, ìyàtọ̀ yẹn gangan nìyẹn. Tí vow yẹn ló kì jù.
Bẹ́ẹ̀ni sir.
Ok, tí máa sọ yẹn pé mo lè fún ẹ ń vow nǹkan.
I can vow to you. Uh-huh. Yes. Okay, wọ́n náà wo ní mo ti rí sí. Èmi àti ẹnìkan náà la wà ń bí pẹ̀lú Rẹ̀mílẹ́kùn. Family kan yẹn ni. Bàbá, ìyá, ọmọ. That's it. Kò sí bond tó tún dájú yẹn lọ. You see, tó bá wò dáadáa, bond yẹn nìyẹn. I'm telling you.
Chief, tí bá ní nǹkan tẹ́ ń sọ kò yé mi, irọ́ ni mo pa.
Beautiful. Àbúmọ̀ kó máa yé ẹ̀. Beautiful.
But I'm sorry, sir. I am married and I can't cheat on my husband. I'm sorry. Ẹ má bínú, sir.
Stop it. You can't cheat on your husband.
Bóòní.
Ọkọ.
Àìrèwú lọ́sàn-án. Kí ló ẹ wá ṣe lé lásìkò yìí?
Kí ló mean by kí ni mo wá ṣe ní lásìkò yìí?
Ṣé ò wo ìgbà tó wá sílé ni?
Ṣé kí n padà síbi tí mo ti ń bọ̀ ni?
Mi ò ní o padà. Ìwọ náà wo time tó wọlé ìwà, ó kì í wá time báyìí tẹ́lẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Mo mọ time tó lù, fi mí sílẹ̀.
Ó dà, kí ló ṣẹlẹ̀?
Rẹ̀mílẹ́kún ti lọ school, chief dẹ̀ ti travel.
Wá sọ pé chief ò sí ilé, torí ẹ̀ ló ṣe wálé, Rẹ̀mílẹ́kún ti lọ school. Ah, wá dẹ̀ fẹ́ máa
Ẹ bọ́, mo lè dúró síbẹ̀ kí n jókòó. Mo láti mo stress ara mi débi báyìí ni now. Pé kí n wá spend time pẹ̀lẹ́, see what I'm getting in return.
Ó dà, wá bí mi jọ. Àwọn abóníkẹ́ ó.
Ìwọ ṣá. O ṣe wà romantic, kéèyàn kan dé kó ní àbáwo oníṣòwò àfi kí ló wá ṣe ń lé àbí wá máa lọ, wá máa lọ.
Ó dà, má bínú.
Ah.
Ṣé kí bẹ́ẹ̀ máa ṣáàjẹsẹ̀?
Má bà mí, yes, actually I want it. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ó lè rí.
Kí ló ṣẹlẹ̀?
Ó lè rí.
Nǹkan ara nǹkan tá à ń sọ nìyẹn, bushman. Anyway, mo ń rò ó ní pé iṣẹ́ vulcanizer tó ń ṣe, bóyá kò fi sílẹ̀ àbí kò fi táyà títa kùn. Mo ti ní àwọn owó kan tí mo ti save up, tí àwọn owó tí chief ti fún mi. Bóyá ká fi bẹ̀rẹ̀ nǹkan kan. Kí ló rò?
Lóòótọ́ èmi náà ti wò ó pé ayé wo ò lè dá báyìí, kémi náà máa tiẹ̀ change irúṣẹ́ tí mò ń ṣe. Gbọ̀ngàn tèmi ti ń rò gangan tí mo dẹ̀ rò pé ó máa make sense, orú mọ́tò tó gbé fún ẹ yẹn, màá fẹ́ mi, màá máa fi ṣe taxi, màá dẹ̀ máa pọ́nwó lójoojúmọ́ daily.
Taxi, taxi.
Owó ojúmọ́ ni.
Owó ojúmọ́ wo ni? Mọ́tò iyebíye, taxi, ní gbogbo nǹkan tó wà láyé, taxi ló ríro. Táyà yẹn wà òkè ro dáadáa, ó ní ta used táyà, wàá máa ra tuntun.
Tuntun?
Ẹhẹ́ now.
Táyà tuntun?
Ẹhẹ́.
Àwọn olówó ló máa rà.
Of course. Ṣé ni wọ́n fẹ́ máa bá ṣiṣẹ́ business tẹ́lẹ̀?
Ọmọ Mọ́nìkẹ́, àyà Ajíbọ́lá, ṣé kò ní plans tó báyìí fún mi?
Well, it's not even about you. Future àwa méjèèjì ni mò ń rò. Tí chief bá dé lọ́la ń sìn, tó bá ní àwọn ti decide pé àwọn ń gbọ́mọ àwọn lọ sí abroad, kí ni mo fẹ́ máa ṣe? We need to plan for the rainy day.
Ah, oríro Ọlọ́run.
Ah.
Oríro Jíbọ́lá the táyà máa.
Èwo ni táyà? Kí bá ti dọ̀rọ̀ owó nìkan ìyẹn nìkan gbọ́.
Ìwọ kò ń sọ̀rọ̀.
Mo dé ń sìn, ó ní kí ni mo wá ṣe ń lé, kí n máa lọ bí tí mo ti wá.
Kì í sọ̀rọ̀ owó, ọ̀rọ̀ life wa là ń plan yìí.
So you buy the idea.
Ìyàwó Jíbọ́lá onítáyà.
Ṣé wo tẹ̀ ń ronú ni wàá kúrò nílé wa lọ máa ṣe vulcanizer?
Ẹ gbà tí mi ò lówó, ká ní mi láì bó ṣe ń ta sí mi yìí o. Ẹ mélòó náà mo lọ ṣiṣẹ́ fertilizer sí i.
Mo ló wá ń lọ.
Èmi kàn ṣeré jáde lọ ni.
Tó bá ti kúrò ilé wa ṣeré lọ.
Kí ni? It's enough. Sórí iṣẹ́ tọmọ Bóníkẹ́ ń ṣe ni mo fi ráyè ṣàǹkọ̀kọ̀ fún ẹnu lẹ́yìn sí yìí o.
Tí ẹ dúró náà, ìyàwó ẹ̀ yẹn láyà ṣá. Àwọn tó lọ́kàn lé gan wọn ṣiṣẹ́ òru, òun wá yanṣẹ́ òru láàyò.
Jọ báwo ló ṣe ń ṣe náà? Ṣó gbàgbé pé òru ni nǹkan kò ń máa ń jẹun ni?
Ẹ torí ẹ mo ṣe ní wọ ẹ ìwọ ni Máyọ̀kún mi. Kí kò máa ṣe night hustle ẹ lọ, kó ṣàtìwá kó fẹ́ mi kí n máa rówó náà.
Nǹkan tó bá wùn kó fòrú dá lára, kí ló kan rú àwa yìí? Èmi ò tiẹ̀ gbọ́ nǹkan kan. Èèyàn kan kò dẹ̀ lè lé mi di ẹrù mi bí mo ṣe wà yìí. Kó máa ṣòru káwa máa ṣọ̀sán àtòru.
Kí n ṣàtì máa rówó náà.
Tí wọ́n bá dẹ̀ ti ń rówó tó ti ń kó Fèmí, àbùṣebùṣe. Àmọ́ kí ló wá dé táàrí ẹ níbí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Ọ̀gá ẹ̀ travel lọ sí Abuja. So òun gan wà nílé. Òun dẹ̀ rí, òun ló ń ṣiṣẹ́ òru, èmi ò ṣiṣẹ́ òru. So ibo mo fẹ́ ní mò ń lọ lóru, nǹkan tó fà á nìyẹn.
Ó bá máa lọ pẹ̀lú ọ̀gá ẹ̀, gbogbo ibi tó bá ti lọ kánjọ máa lọ ni kó fọkọ tèmi lẹ̀ Fèmí o.
Níbi tó wà lẹ́ẹ̀ tó pín.
Ọkọ mi, kí lẹ máa jẹ?
Onídọ́kẹ́ pè mí lọ́kọ ẹ̀. Obìnrin. Obìnrin.
Kí ni wo lóbìnrin?
Kí ni nǹkan tó fẹ́?
Ṣé kò tí tó bẹ́ẹ̀ náà látijọ́ ẹ̀?
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ó tó bẹ́ẹ̀.
Mo náà ti ń ṣe dáadáa. Tí burújí bá ti ń ṣe kí ni gbogbo respect máa máa tẹ̀lé, àpọ́nlé máa máa tẹ̀lé ni.
Wàá pè mí lọ. Tẹ̀lé. Ó bó ṣe gbómi wá sínú tray kankan tí ó bù lé mi náà mo ní.
Àbí kí n kúnlẹ̀ gbóúnjẹ wá?
Ẹgbàá.
O lè ṣe o.
Ọmọ fi sí mi lẹ́nu.
Ọlọ́run. Kí lẹ máa jẹ?
Ẹ bàtẹ́ fọ, bọ̀ inú ẹran mo fẹ́ o, mi tiẹ̀ fẹ́ beef rárá.
Ó ti dàbí.
No.
Kì í ṣe èyí tẹ máa máa kánjú lọ.
Bí wàá sọ.
Àgbámọ́jú ni tálẹ́.
Àgbàmọ̀jú.
Ọlọ́run.
Hello, Ọmọbóníkẹ́. Ṣàlàáfíà ni. Mo fẹ́ kó padà sẹ́nu iṣẹ́ lónìí ni. Yeah, yes, today. Tó bá dé, a máa sọ̀rọ̀. Yeah, sọ̀rọ̀. All right. Màmá retí ẹ o. All right, thank you.
Chief.
Yeah, Bóníkẹ́, how are you?
Fine, sir.
Mo fẹ́ sáré dé Àbújá.
Ah, Abuja kẹ̀. Chief, ìgbà tẹ́ mọ̀ pé ẹ máa travel, why tẹ́ ṣe jẹ́ kí wọ́n padà wá?
Ah, ìyẹn ní reason torí mo fẹ́ kí nǹkan tí òórùn kó tán lẹ̀ ni. Ó yẹ kí yẹn yé. So kó má dà pé bí àwọn òdì ẹ̀ sínú àbí bí nǹkan ṣe lọ ń gbà yẹn. Just to be objective, mo ṣe ní kó padà wá because role ẹnu lé gangan òun nílé. So well, no problem.
Èmi ti mú ṣá all the same.
Okay, ẹ jẹ́ n bá yín Ẹ jẹ́ n bá yín gbé e.
No, it's all right, it's all right. I'm okay. No, kò ń ṣe kí ló wà nílé?
Bọ̀ èmi ni mo máa ń bá yín gbé tẹ́lẹ̀.
Àwọn yẹn, don't worry. Ṣòrí, èyí tó jù ń bí sí ni tọ́jú ọmọ mi Rẹ̀mílẹ́kún and you take care of yourself as well. So ti yẹ ẹ ṣiṣẹ́ ilé ẹ normally and sinmi and everything. I'll get in touch with you.
Ìgbà wo lẹ máa dé?
Just, well, gbogbo ẹ̀ náà pẹ̀ orí pé nǹkan tí mò ń gbé ò pọ̀. Màá jẹ́ kó mọ̀ lórí fóònù. So ti yẹ. So you take care of my baby and you take care. Okay. All right.
Safe journey, sir.
Yeah, thank you. Ọmọ Bùnìkẹ́, I love you.
Ilé ọlá ló wà yọmọge máa yọ̀ lọ. Ilé ọlá ló wà ọmọge máa yọ̀ lọ. Ilé ọlá ló wà òrékè máa yọ̀ lọ. Ibi orí dání làmúdé òye. Elevation ilé ọlá ló wà sí o.
Kí ló sọ náà?
Chief, ẹ gbọ́ nǹkan tí mo sọ. Mo ní mo ti lóyún. I'm 2 weeks gone.
But Bùnìkẹ́, mo gbọ́ ẹ yé, but ó ṣe mí kàyéfì bákan ni. Now, you are married, legally married, and you are still in the marriage. O tún wá sọ̀rọ̀ ilé fún èmi pé o lóyún fún mi.
Chief, I know that. Kí lẹ fẹ́ kí n ṣe? What are you trying to say?
Okay, all right, okay. Ah. Ó mọ nǹkan tí ó máa ṣẹlẹ̀. Ìgbà tó sọ pé èmi ni o ló lóyún fún, tí èmi dẹ̀ ń wò pé ó ṣeé ṣe kó má jẹ́ mi kó jọ ọkọ ẹ̀ kí wọ́n gan máa ṣọ, but no, mi ò fẹ́ kó ṣì mí gbọ́. Kó ṣe pé mi ò gbà ẹ́ gbọ́, but mọ̀ nítorí tèmi kọ́ o, torí ọjọ́ ọ̀la ni o, for posterity sake, because ọkọ ẹ wà nílé, èmi wà níbí báyìí. Ó lè má 100% kò jẹ́ bí ìwọ ṣe ń rò. So màá fẹ́ pé tó bá keep ẹ, tó bá bí ọmọ náà tán, máa ṣe DNA test. Tó bá wá jẹ́ èmi ni, èmi ni mo gbà wọlé. Okay?
Oh, Chief, báwo ni èmi àtọkọ mi ò ṣe ní súnmọ́ra for 9 months?
Well, ìwọ ló mọ bọ́ tó máa dá sí yẹn, because ó ní ọ̀sẹ̀ 2 ni. Anything can just go wrong somewhere. So wá bó ṣe máa ṣe ṣá, because ìyẹn ló máa fọkàn tèmi balẹ̀. So I don't want you to feel bad about it. Nǹkan tó dání náà tó bá bí mi, but ó kọ̀ bí bó ṣe jẹ́ ni.
I'm just so worried.
Okay, see, this is it. Sórí tó bá bí ọmọ náà tó jẹ́ tèmi ni, àwọn Bọ́nìkẹ́, I worship you. I will worship you. Mo mọ nǹkan tí mo ń sọ. Eh? I like that. Eh? I will. Nǹkan ayọ̀ ni ó kọ̀ jẹ́ bóyá jẹ́ ní kàn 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 kàn. Oh, ah, ah. Ah, ọmọ Bọ́nìkẹ́ mi. Eh? Ah, ah.
You'll be fine, you'll be fine, okay? Ṣé mo pé ó bá mi lójijì ni?
Okay.
Mm?
It's fine.
Mm. It's all right. Eh?
I was so worried. Mi mọ nǹkan tí mo bá lẹ́nu yín.
It's all right. We're both mature.
Yeah. I know how to manage my own front. Yeah.
Ló máa fi mí lọ́kàn balẹ̀, okay? I do anything you want.
That's good to hear.
Yeah. You know me.
Yeah, I trust I know.
You know I have a large heart. And I'm sure you know I love you.
I do. I do know.
All right, see that. All right.
We jẹ́ lọ fix dinner for.
Okay. Jẹ́ kó oúnjẹ wa yàtọ̀ lálẹ́.
Okay, kí lẹ fẹ́?
Nǹkan ẹnu tèmi ti ń dùn sílẹ̀.
Kí lẹ fẹ́?
You have about three special dishes for me. Anyone, any of the three.
Okay, máa ṣe ìtẹ́lá jù.
Okay then. Better.
Ní tí ẹ fẹ́ sọ nǹkan ni. Ṣé ní chief tún ní pé kí n tún tẹ̀lé àwọn lọ sí Àbújá?
Kí ni wàá sọ fún wọn?
Mo sọ pé mi lè lọ ni, mi lè fọkọ mi àtọmọ mi lẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀ l'Ábùjá? Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Yeah, wọ́n ní pé àwọn fẹ́ lọ mójútó business wọn kan l'Àbújá for 6 months.
Ah.
Wọ́n nílé l'Àbújá, so wọ́n fẹ́ kọ́ ọmọ wọn wà closer sí wọn. So, but èmi ti ní mi ò lọ.
O ò lè lọ oṣù 6.
Mo ti ní mi ò lọ.
Ẹ kọ́ wọ ọmọ ọ̀dọ̀ ọkọ tó máa tẹ̀lé wọn lọ.
Ah, mo ní family náà, mi máa fọkọ mi àtọmọ mi lẹ̀ for 6 months.
Ẹ kò make sense.
Mo ti ní mi ò lọ.
Kò make sense.
Mo ti ní mi ò lọ.
Kí ló dé? Èwo ló
Wọ́n tiẹ̀ persuade mi, 800,000 náà làwọn máa fún mi. Wọ́n wá ní ẹ ok, àwọn máa fún mi ní 200,000 lóṣooṣù. Ẹ gbogbo owó tó ṣáà láti persuade mi, 2 million, but mo ti èmi ò lọ o, pé kó má worry, I have to be with my family.
Ó wá lóò ṣe.
Bí ìṣe náà ṣe bóun náà la jọ sọ yìí, mo ní mi ò ṣe.
Ah, stop ẹ. Ó ṣe máa lóò ṣe 2 million.
Mo ní family mi need mi, mo need family mi, ṣe bóyá ti jọ reason ẹ̀ sìn.
Family wo ló nídìí ẹ? Family wo ló nídìí ẹ? Ìwọ náà gbọ́dọ̀ tó ń sọ. Sórí nǹkan tó ń sọ yìí, tó bá pé nǹkan tó sọ fún wọn nìyẹn, ṣé o mọ̀ pé lè lọ gbẹlòmíì? Tó bá gbẹlòmíì, tó bá ẹni ẹ bá tẹ̀lé wọn lọ fún 6 months, jọ torí Ọlọ́run, ṣé o rò pé wọ́n máa padà wá sọ́dọ̀ ẹ̀?
Mo ti already sọ pé mi ò lọ.
Àní kò ṣiṣẹ́ iṣẹ́ ọ̀zù tó ń ṣe lálálẹ́ tó lọ jókòó sí club, kò ṣe for 4 years, o ò lè gba 2 million. Ah, mi ìfẹ́ kó sọ̀rọ̀ kankan, má sọ̀rọ̀ kankan, má dàbí abáramóore jẹ́ o. Ṣọ̀nfà aláìmoore ni chief máa fi wá pè. Tó bá lè sọ pé o ò ṣe, ó pè ẹ́, kí ló wà bẹ́ẹ̀? Nígbà tó ń ṣiṣẹ́ club náà tó ń lọ, ṣé kìí ṣe mi nìkan náà ló ń filẹ̀ sílé ni? Ṣé mo ti fẹ́yàwó mi ni?
Ẹ bọ́ mo máa ń wálé láàárọ̀.
Ó wálé láàárọ̀, mi ò bẹ́ jiyàn, ṣùgbọ́n kí ni àárọ̀ kí ló fi ń dà nígbà tó bá wálé láàárọ̀? Ṣé kìí ṣe pé mi àti lọ́bi iṣẹ́ náà ni?
Ẹ bọ́ mo máa bẹ́ ń biṣẹ́ ọmọ.
Fìyẹ́lẹ̀ wà tọmọ ẹ wà lọ́hùn, máa tẹ́kẹ̀ ara mi, kò lé tó gbogbo yẹn, kò lè 2 million, a máa rí nǹkan fi gidi fi ṣe.
So o agree kí n tẹ̀lé chief lọ sí Abuja?
Wà á lọ náà.
6 months.
Àgbà tó ń ṣàlà abáramóore jẹ, wà á lọ, wà á lọ, wọ́n ṣàmà fún ẹ 2 million yẹn.
6 months. You are seeing 2 million, me I'm seeing 6 months.
Jọ kọ́tẹ̀ sọ́ di one year, ṣebí mi ṣeré, máa dúró tiẹ̀, máa dúró.
Oṣù 6.
Pápá a máa ra fóònù tí ó máa ní kámẹ́rà, a máa máa sọ̀rọ̀ lórí fídíò.
Bìrìbìrìbìrì láyé yìí. Ọgbọ́n àgbọ̀njù.
Aládìí o, ó tó jẹ́ mẹ́ta, àṣeré, ayọ́kẹ́lẹ́ wo tí rí ike lọ́wọ́ lẹ́yìn, ìbá ní ọwọ́ àwọn èèpọ̀ tí mu ni o, èèwọ̀ mi ní ọ̀dà ìyàtọ̀ bá ń bọ̀, Ọlọ́run ti ṣe.
Yeah.
Ah! Jíbọ́lá. Ah! Jíbọ́lá ọ̀rẹ́ mi ó jẹ́rìí.
Yálé yálé.
Jíbọ́lá ọ̀rẹ́ mi.
Ó kú gbádùn, ń ṣe fàájì gan.
Ah, èmi rìn ní para mi.
Bóòni.
Ìbọn lè lọ́kọ̀ owó ẹ̀mọ̀ tuntun. Náà ń gbọ́kọ̀ fọ́.
Èmi nǹkan tó lọ́ọ́ ṣẹ̀ ṣe nìyẹn.
N ti èrè tí wọ́n lọ́ọ́ lọ́kọ̀.
Orí kọ́kọ́rọ́.
Pé kò gùn ọ̀pọ̀ ọmọ tó bá parọ́.
Kó pàdánù. Wo má bọ̀. Kì í ṣeré.
N tá à ń sọnù.
Ẹ́ bó ṣe wà nìyẹn orí.
Akànjọ́ rìn ní àmórí olówó. Àjíwọ̀.
Kílẹ̀s gbà.
Èwo kílẹ̀sì?
Ò ní lè lò.
Ọkọ̀ náà máa fi ká sáàtì nù.
Ó ní ẹ ò lè rí kọ́kọ́rọ́ bẹ́ẹ̀. Orí ni. Àwo Ẹ ń gbé ẹ jáde, já jáde, gbogbo jẹ́ bọ́lá.
Wàá jókòó mi dáàmú dáàmú.
Níbo?
Ọtí àyín tutù gan.
Kí orú èmi wá jókòó bí orú bí kò pọ́n mi lé. Gbogbo àwọn tó bá lọ ládùúgbò àmà rí mi bí orú bí kò pọ́n mi lé tó.
Jíbọ́lá. Jókòó tì mí kásílẹ̀kùn mẹ́rẹ̀ẹ̀rin lẹ̀ wọ́n mọ̀ pé mi lọ́wọ́ wá.
Mo jẹ́ gbé ẹ lọ síbi táwọn èèyàn gidi wà. Má ṣe local champion mọ́. Ẹ
Sáré fún ọmọ jẹ́ bẹ́ẹ̀.
wọ́n jẹjà.
Ẹ jẹ́ ọmọ wọn.
Ìgbín wà ń bẹ.
Ah, ìgbín.
Ẹ tó yí mata.
Yàsí dókítà rẹkọmẹ́ndì ẹ̀ fún mi ìrànwọ́ rà ni.
Ẹ gbé ọ̀rà fún ẹ lẹ́nìí.
Ah, ayé rẹ̀ ń bọ̀. Ṣé mo jẹ́?
Ìwọ má wọrí.
Ọ̀fẹ́ mọ tí àlùkò. Ọmọ tó kú bọtí.
Ó yá wa lọ wọnú mọ́tò kó já lọ jẹ̀gbín. Ó mọ̀ ń fúgò. Kò dá kí ọ̀ má lówó. Achachai. Ó yá wà lọ mi tó tutù.
Ah,
Èyí ò tutù, ó gbóná lára.
ẹ jẹ́ nǹkan tó ná. Mo fẹ́ kó débi ìsàlẹ̀ ẹsẹ̀ mi tó ní bá ti jókòó kò ní fẹ́ lọ sàlẹ̀ mọ́. Màá sì wá lọ tó dọdẹ. Màá tó ni. Tí wọ́n lọ́rẹ́ mi. Ó lájẹja, wàláì mo ti jẹja ti pẹ́ o.
Wo wàá tún jẹ̀gbín, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Máa bọ̀ wà lọ wọlé.
Ah, ìgbín, ìgbín sì máa ń da.
Chief, kí ló ṣẹlẹ̀? Chief, kí ló ṣẹlẹ̀?
Iremide is mine.
I told you, Chief, I told you. Hey, believe me, see? I told you.
Oh. Oh, my darling Omobonike. Congratulations, man.
Mo sọ fún yín, Chief.
Ó sọ bẹ́ẹ̀.
But ẹ gbà mí gbọ́.
Kò yẹ pé mi ò gbà ẹ́ gbọ́. Ẹ bóyá ń ṣe bí ní, come on, man.
Oh, I'm so happy.
Ah, see. Ṣorí ìgbà tí mo rí, ó dàbí kí n fò, kórí mi já kúrò nínú roof office doctor mi.
Ẹ ní ìdá tí fò. Ẹ ṣáà jẹ́ kémi lọ sí Paris kẹ́ fún mi card kí n lọ ṣe shopping.
Ó máa kọjá Paris. Okay, Schengen states, Schengen countries.
Eh, okay.
Ibi tó bá ti wẹ̀, you can cover all the Schengen countries.
All right. Yay!
Ah, I'm so ecstatic. I am the man.
Mo sọ fún yín. Mo sọ fún yín. Ẹ sọ pé you are married.
Ṣe ìyẹn máa sọ ìyẹn wà tí kọjá ìyẹn tí ó yá.
Kinní kan. Eh?
Okay, now this calls for celebration. Ìyẹn tún kọ́.
Wow.
Ìyẹn tún kọ́. Níbo ni ká ti bẹ̀rẹ̀? Níbo ni ká ti bẹ̀rẹ̀?
Chief, ń bọ̀ lẹ́sìn fẹ́ bẹ̀rẹ̀.
Celebration ni anyhow, just tell me.
Okay, let's do it.
Oh yeah?
Okay.
Hmm?
Ó mo ṣe ní kí wọ́n fẹjọ́ sùn yín sí kẹ́ bá mi pè wọ́n, kẹ́ bá mi sọ fún wọn tó wá fún.
Òkè kọ́ wá lù mí àbí? Kọ́ lù mí sórí pé ó bàjẹ́. Ó bàjẹ́ ògọ̀ ó fẹnu họra.
Ẹ̀yin gan bàjẹ́.
Èmi níyẹ èmi ló fa èmi ló pakú mọ́.
Ẹ̀yin gan bàjẹ́ ẹ̀gbọ́n ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ.
Jọ kí nìkan tó fẹ́ ṣe, ṣó fẹ́ lù mí ni?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ṣó fẹ́ lù mí ni? Ṣó ti gbà yẹn pé mo ṣáájú ẹ̀dẹ́nu lé?
And so?
Ìyá pẹ̀lú mi ṣú ara ẹ.
Oh.
Ṣú ara ẹ.
Ẹ tí ẹ tó bẹ́ẹ̀ lè lu ọmọ tèmi pa.
Ẹ̀ẹ́ òkè tí
Owó ṣe ń wọ̀n nìyí. Gbogbo wèrè tẹ́yìn máa ń ṣe yẹn ìjọ ẹlẹ́kọ́ wèrè lẹ̀ tẹ́ bá halẹ̀ mímì máa ọ̀dà àwọn tọ́gun á dì pẹ̀lú yín.
àbẹ́lẹ̀ gọ̀ ní sórí ìdí ni ìwọ máa ọ́dà tọ́ọ̀gì fẹ́mi.
Wọ́n dì pẹ̀lú tọ́wọ́ mi ò bá ka yín máa ọ̀dà tọ́gun máa dì pẹ̀lú yín.
Ìwọ máa ìwọ níyẹn ìwọ ó máa la pọ́npọ́n mọ́ ẹ lórí ni òpònú akídanidání ṣọ́ọ̀fì ṣe já ẹ nílé ni.
Ṣọ́n fi ṣe yín ni. Ẹ jẹ́ fa ọmọ tèmi. Ẹ yẹ kí lè get the last time tí màá rẹ́wọ̀n lọ́rùn ọmọ mi o.
Ẹbí bọ̀ mí kí ló dé tẹ wá ń wọ̀ bí ẹ̀fọ́ rírọ ẹ̀dẹ̀ sọ.
Big mommy náà.
Èmi wò bí ẹ̀fọ́ rírọ. Àlọ́ ò gbádùn, wọ́n ti fẹnu ṣí ẹ́. Ṣé èmi wá ló máa fi kanra mọ́ ni? Jọ bíbá ilẹ̀ tí ń pariwo wèrè yín tí ọkọ ẹ tó gẹ fìlà kọjá.
Ṣọ́ọ̀tì dé ni.
Kò dé, ó kàn rú fìlà kọjá ni. Abẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ.
Ṣọ́ọ̀dọ̀fẹ́ wọlé ni.
Ẹni tó dọ́gba wèrè sílẹ̀ tó wá rí wèrè tán tó ń wọlé lọ. Wo Maria, ẹ tí ì rí nǹkan kan ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ṣó ti yé ń sìn? Wàhálà ṣẹ̀ṣẹ̀ bá gbọ́ wàhálà wàhálà commotion house òun la wà yìí. Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Ẹ wo, ẹ ṣáà ra fèmílẹ̀ ọmọ ń jẹ́ ayé tèmi lọ́mọ ẹ̀rù.
Àlàyé má fapá gún mi o.
Big mommy ẹ̀ ní bá wọn wí.
Èrò wọn bá yàdá tì mí ní àbọ̀jẹ́ nílé kán wọ́nu wọn.
Ẹ bá mi wọ́n ni wọn. Ẹ mọ̀ báyìí náà mo lè fẹjọ́ wọn sùn.
Wo ẹ̀yin náà lẹ́jọ́ máa wọ́ọ̀nù ara yín.
Ikú ni kì í ṣàrùn. Ikú bá máa ní ọmọ òfurá.
My name is Benson.
Orúkọ mi ni Lizzy.
Àbí lazy?
Káàbọ̀ sí ilé arẹwà. Ìjẹ́ gbogbo ohun tó ń rí rẹwà lójú ẹ̀ bí?
Kálówó ti wà lójúmọ́ máa máa yẹ ìtàn obìnrin 20.
Ọmọ mi ò ta lásán lójú o, ó dá ó tún ta lọ́wọ́.
Ìwọ ni wọ́n mọ kan lẹ́gbà. Òtún máa ń kílè pé wọ́n lọ lóṣó ńlá wọ́n bẹ́ẹ̀ fà á. Bọ́ ẹ ní àwọn máa jẹ́ kó mọ̀ pé àgọ̀gọ̀ lóṣó ńlá.
Bàbá mi sọ, èyí tí ajá fi ń fọ ọmọ ẹ̀jẹ̀ ló pa tó jẹ.
Ṣé mi pẹ̀lú iṣẹ́ ìṣe business? Ṣé lè là kọ́kọ́ ni ni? Ẹ ṣó possible kémi náà ní kó máa bọjà mi jẹ́ ni?
Ẹ ti káwa náà lọ lè fi mú wa ẹgẹ́ yìí. Ó ti fìyà jẹ wá jù náà. Ẹ wo nǹkan tá fẹ́ kẹ́ bá a ṣe ni pé ẹ bá a yanjú ẹ̀.
Gbogbo ilé àti gbogbo ilé ò lè jẹ́ tán.
Èèwọ̀, irọ́ ni, ikú kan ò ní palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀.
Ok, èmi lè fún ní tó sọ̀rọ̀ sí àbí.
Ẹni tó bá kọ̀ mí, ó kọ ikú. Ẹni kọ̀ mí kọ ìyọnu.
Ògbólógbòó àjẹ́ kò ní gbóná títí kò mú mi, ọ̀rọ̀ bí kì bá jà ìdọ̀yà sí ni.
Ẹ ti kọ èmi Elizabeth ọmọ làbákẹ́lẹ́ ní Olótọ́lá, ẹ ti kọ ikú.
Ẹ̀mí èyí afa give and take. Ẹ̀jẹ̀ fine ten lines.
Ọmọ kúlódé ìyá ọ̀gbọ́n lé nǹkan mọ̀ ti ṣe mí.
Wo more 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 strong wealthy customers.
Ẹ kò dúró sọ. Ẹ kò tọ́jú wa o.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọ̀rọ̀ ẹ ó bá wa lójijì. Ṣàdédé wọn tí ó ṣàìsàn tẹ́lẹ̀ ó kàn dédé lulẹ̀.
Bẹ́ẹ̀ máa wáyé. Àwọn kan wáyé pẹ̀lú ọjọ́ orí. Lè ṣe ọmọdé lè ṣe àgbàlagbà. Ṣèbí nígbà tó ń gbé dé bíbá yìí, ó ṣáà ṣe mí.
Àwọn ṣe mí.
Àwọn máa yanjú ẹ̀. Owó ló máa ná mi.
Ẹ pẹ̀lẹ́, kò tọ́jú wa sá.
No, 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 no.
Ẹ sá.
Ní láti dúpẹ́ lọ́wọ́ mi.
Ọmọ tí inú ní ṣàìsàn.
No, wọ́n tẹ̀lé ṣàìsàn mi. Yeah, thank you. Nǹkan tí owó bá ṣe tilẹ̀ ló ń gbé mi.
Ẹ jọ̀ọ́, ta ni bàbá ọmọ tí ó wà lọ sí?
Èmi ni.
Èmi ni.
Yeah, ṣé emergency wà ní doctor? Ẹni kan tẹ́fẹ́ sọ ń bà mí.
Yes, an emergency, ẹ jẹ́ n rí yín.
Okay.
Ẹ jẹ́ kí n rí yín.
Ọ̀kánjúwà ojú kòkòrò a máa ń gbáre, ṣùgbọ́n mo jí mo gbáṣẹ́.
Ṣe ló dàbí àlá lójú mi. Dókítà bá ní bàbá ọmọ o, ńṣe lọ̀gá ìyàwó mi fò síwájú, òun ló tẹ̀lé dókítà wọn lólè lọ. Ìyàwó mi dẹ̀ jókòó mẹ́ owó.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n lọ bàbá ọ, ṣé wọ́n lọ bàbá wa, ṣé wọ́n lọ fẹ́ lọ rí dókítà wọn ní bàbá ọmọ wa? Alọ́ ọgọ̀.
Kí ló sọ?
Ó mà ṣe o. Ọgọ̀ wọn gbọ́dọ̀ sọ pé àwọn èmi àti ẹjọ́ rìn ni. Ẹni ìbá ti pé ní bá bọ́ ẹtù orí ó mọ̀ ọ́rọ̀ awó. Ṣé nísìn tínú rẹ̀ ò bá bọ́? Yàsán yẹ wọ́n fún sátífíkẹ́ẹ̀tì àgọ̀.
Ìdúró, gbogbo nǹkan tó ń sọ yóò kò yé mi, kí ló ń sọ yálé? Ṣé pé ọmọ bóní kò gbúdọ̀ jẹ́ bẹ́ẹ̀, kò gbúdọ̀ jẹ́ nǹkan tí mò ń rò láyé. Ọmọ bóní kẹ̀.
Ní kíni? Yàsín ọgọ̀. Báwo ló sì sọ̀rọ̀ lẹ́nu báyìí ná? Ńgbà dókítà ní pé kí bàbá ọmọ wa, tí wọ́n lọ bá bọ́ bẹ̀ tẹ́lẹ̀. Ojú inú rẹ̀ ò sọ fún ọ wípé ìyàwó rẹ̀ ti ń ṣiṣẹ́ alẹ́ pẹ̀lú ọkùnrin ọlọ́kùnrin. Tí wọ́n sọ fún mi pé ọ̀gá tí ń bá ṣiṣẹ́ sí òpé ni tó ń fi ṣiṣẹ́ alẹ́ lọ́dọ̀ rẹ̀ tí jọ ń wà
Ṣé pé ọ̀gá ìyàwó mi ló máa bá ìyàwó mi ní nǹkan pọ̀?
Tí a tún jọ wà fóṣù 6 tí a jọ travel tó tí ọba tiẹ̀ ṣe kẹ́kọ̀ọ́ yọ fọlọ́pàá mú bó ti gọ̀ jù bómi wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kò ta kútú.
Ọmọ bóní kẹ̀.
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ kò ní ìtumọ̀ sí mi o, torí mi ti mọ̀ tipẹ́tipẹ́. Ọ̀dà mo fẹ́ fẹ́ léèrè, ọ̀gá ìyàwó rẹ̀ ojú méjì kan ló ní.
Ojú méjì ló ní.
Ọmọdé ẹsẹ̀ bí sójú méjì kan ló ní. Tí etí méjì kan lọ́gá ìyàwó ẹni. Ọmọdé ẹsẹ̀ bí ó létí méjì. Sọmọ gbọ́dọ̀ ẹ̀yà gbọ́dọ̀ jọra wọn jù bá ń lọ ni. Tí ọ̀gá bá tẹ̀lé dókítà bí wọ́n ṣe ní kí bàbá ọmọ wa tó bá wọlé, wọ́n dọ̀ padà ni. Ọmọ tí wọ́n pè ọ́ fún ọ ni. Bíi dírẹ́fà bíi gádà wọn pè ọ́.
Jàlé, kí ni o rò pé kí n ṣe báyìí?
Kí ló fẹ́ ṣe? Sùúrù ló mú. Sọ̀rọ̀ pé nísìn tó lọ́n bá ti gbé agọ̀lé ọlọ́ba ẹ̀ kọ́ ráàpù ẹ̀ ni o. Tó lọ́n bá ṣe wìrìwìrì tágọ̀ ń bẹ jábọ́, ẹ̀mí ẹ̀ lè jábọ́ mọ́ o. Obìnrin wọ́n burú ju dáàbò lọ. Sórí sùúrù ló fi bá jókòó, ó yọ bá sọ̀rọ̀. Ó wà ní síbẹ̀ pé ó tún dùn ọ́ bẹ́ẹ̀ pé ó dẹ̀ tí aṣọ tòótọ́.
Torí o gbìyànjú náà ayé mi o. Tí ì bá ṣe pé mi mọ lọmọ, ẹni tó bá rí ọ̀nà ọmọ táwọn ọjà máa tọ́jú rẹ̀. Torí owó táwọn mọ̀rí náà bẹ́ẹ̀ gbà náà ni tó bá sọ̀gá yìí lọ́lọ́mọ aṣoríire nu o. Ọkàn máa mú sí lórí ni.
Ọmọ Bóníkẹ́.
Ọwọ́ àmọ́ ara rẹ̀ rìn músẹ́ ó ti fẹ́ gbọ́dọ̀ kí ni gáàsì mọ̀ ẹ́ ń bá gbé gáàsì tẹ̀lé kí lọ́n gáàsì nínú ayé má kà wọlé èèyàn mọ̀ pé nǹkan sí ọ, wọ́n ti mọ̀ pé fò sí ọ.
Ìṣepọ̀ ọmọ Bóníkẹ́ orúkí ló wá ààyè mi.
Wo bí gbogbo yẹn ìyá gbé kó mbẹ báyìí ẹ mo ní à ń lọ báyìí láti lọ sí fàájì.
Yẹlé gbogbo nǹkan tó sọ yìí ò bá mi rárá, nǹkan tó bá fẹ́ kó ṣe.
Èrò ni ẹ̀bọ̀lá. Àwọn kan lọ lápá tẹ́ńsán ni níbo ni ọtí wọn lè tutù lásìkò yìí o.
Ó yá máa lọ́dọ̀ ya Mariam.
Ká lọ wé ọmọ. Kí ni tí ìbọn lọmọ wẹ mọ ni? Má lọ wẹ jáde.
Káwá lọ wẹ mọ. Mi ì láìkí gbogbo nǹkan tó ń ṣe yìí o.
Bí ilé ayé ṣe rí nù. Wá àìní rò ká dún òfò tiẹ̀ dénú. Àti pé kí ló yọ lára ẹ̀ gan-an? Wọ́n bọ̀ bí mo ṣe á di pé kíní.
Ọmọ Bóníkẹ́.
Ọgbọ́n àgbọ̀njù tẹ̀rí yẹn, a máa pọ̀ lọ́gbọ́n lára. Ọgbọ́n àgbọ̀njù o, a pọ̀ lọ́gbọ́n lára.
Bọ́ọ̀lù.
Yeah, okay, Sure.
Ọmọṣẹ́. Yeah. Mo ṣe fẹ́ sọ. Mo máa gbé Ìrèmídé lọ sílùú lọ́la.
Sí kí ló pé?
Ìlú a ní láti ṣe orò ìdílé fún.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀, orò ìdílé?
Bá mọ̀ pé ẹ̀gbọ́n mi tí mo sọ fún pé ó ń sìnkì náà ni. Wọ́n wá ní ó lè jẹ́ nítorí orò ìdílé tá a ṣe fún ló fà tó fi ń ṣe àìsàn lẹ́ni lọ́la. So a máa gbé lọ.
Gbà ọ ló tí ń ròyìn tó sọ fún mi.
Ah, èmi ò ń ṣe pé mo rò ó. Even Bólúwa ti fẹ́ gan ṣe fún, but a gbé òun lọ ni wọ́n wá ṣe fún lẹ́kọ̀ọ́ ni. So a lè máa wò kó máa ṣàìsàn báyìí, a máa ní láti gbé lọ lọ́la.
No, kò need, ó ti lọ sí hospital.
Àló need, máa gbé lọ fúnra mi.
Kò need.
Ó need.
Orò ìdílé láyé ta wà yìí, 21st century. Who does that?
Ẹ kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe 21st century?
No, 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 kò ní ìdánmọ̀, mi ò ṣòro ìdílé kankan. Mi ò ṣòro ìdílé kankan. No, Doctor ló máa wà okay, àti gba abẹ́rẹ́, ó ti gba drip, so kí wàá ní orò ìdílé?
Níkẹ́. Ọmọ Níkẹ́, ọmọ bó Níkẹ́.
Yes.
Ṣọ́dẹ̀ ló rò pé pè mí ni.
What do you even mean by that?
Kò rò pé dìdìrì lọkọ tó fẹ́.
No.
Jọ torí Ọlọ́run. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́sítítù yẹn, ṣó ẹ pé mi ò mọ̀ ni? Mo mọ̀ mọ̀ mo ń dẹ́ ni. Kò sí nǹkan tó ń jẹ́ orò ìdílé, kò sí nǹkan tó ń jẹ́ orò ìdílé lọ́rọ̀ tèmi.
Oh.
Mo kàn mọ̀ọ́mọ̀ gbé jáde, mo fẹ́ fi wo reaction ẹni. Jọ torí Ọlọ́run, mo fẹ́ bi ẹni question kan. Báwo ni ọ̀rọ̀ Ìrèmídé ṣe jẹ́?
Ọ̀rọ̀ Rèmídé ò jẹ́ bákan kan. Kí ló mean by báwo lọ̀rọ̀ Rèmídé ṣe jẹ́?
Ó lè máa yẹ. Ṣó mọ̀ pé ìgbà tó lóyún mi ò rí ẹ rárá. O kò déédéé dé ló gbọ́mọdé. Jọ, ta ló bí Ìrèmídé fún?
Ṣé bí mo lọ ṣiṣẹ́ ni ìwọ ni mo bí Rèmídé fún?
Dájẹ́! Pẹ̀lú bí mo ṣe support ẹ tó, mo fún ẹ láyè kó lọ ṣe night hustle ẹni club. Wọ́n lọ, àṣẹlẹ̀ chief ló parí ẹ̀ sí. Ṣó rò pé mi ìwọ̀n kan tó ń ṣe ni? Àṣírí ẹ ti tú. Ṣé ìwọ fẹ́ sọ fún mi pé o mọ̀ pé chief ló bí Ìrèmídé fún? Wo, tó o bá fẹ́ jẹ́ kí Ọlọ́run bínú sí ẹ, kò yá máa kà ní sísìn ìyàwó aṣẹ́wó nínú.
Ẹ ẹ ẹ ẹ má pè mí lórúkọ tí ò kì í ṣe tèmi. What do you even mean by that? Ẹ kí ló mean by ìyàwó aṣẹ́wó nínà mi? Má pè mí bẹ́ẹ̀ yẹn mọ́. No, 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 just stop it right there. Ó rò pé mi ò mọ̀ ń pa àwa àtorí tó kẹ́. Ẹ ó rò pé mi ò mọ̀, òun ní mo lọ, òun support mo lọ ń ṣe night hustle. Ṣé kò tí bá gbowó yẹn dé, wọ́kọ́ ló máa gbà lọ́wọ́ mi? Instead kò fi ṣe nǹkan gidi, tó kẹ́kọ̀ọ́ ló máa kó fún. Ṣé orí tó kẹ́kọ̀ọ́ ló ń kó fún? Ṣé ó rò pé mi mọ̀ pé bímọ fún ẹ? Mi sọ̀rọ̀. O establish ẹ, mi ò sọ̀rọ̀. O gbalé fún, mi ò sọ̀rọ̀. O bímọ fún ẹ, mi ò sọ̀rọ̀. Wàá tún gbowó lọ́wọ́ mi, wàá tún kówó fún orí tó kẹ́. Tí gbogbo ọ̀rọ̀ chief yìí tí bá ní à chief sọ pé kinní kan bọ́ mi ò ṣe, wàá ní kí n lọ ṣe o, torí o fẹ́ gbowó yẹn lọ́wọ́ mi, o fẹ́ kó forí tó kẹ́. Ṣé o rò pé orí mi ò pé? Wọ́n kọ́ ló tì mí sí. You sold me to the chief. You did sold me to chief. Tí n bá lórí ẹ̀mí mi ò lọ o, wàá ní pé no, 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 òun láti lọ ni. Tí bá ní à mi ò ṣe, wàá ní wàá máa lọ. Tí n bá wá sílé, wàá ní kí ni mo wá ṣe ń lé. Ìwọ kọ́ ló tà mí fún chief ni. Ṣé o rò pé mi ò mọ nǹkan tí mò ń ṣe? Ṣé o rò pé mi ò mọ nǹkan tí on a good day can you stand? Ibi tí mo bá dúró sí, ṣé o lè dúró ni? Are we ṣá wà ní the same class ni? But ọ̀rọ̀ dúró tì mí gbà tí mi rèéyàn kankan, mo settle fún ẹ pé kí n má rí ẹ. But mo ń try láti establish ẹ. Obviously, ẹlẹ́dẹ̀ tó bá mú kúrò nínú slum, ó máa padà síbẹ̀ ni. Mo ń try, okay, tarataya, tataya, this, that.
Tókẹ́ ló máa lọ kówó fún. Ó wá ń bẹ́ mi sọ rubbish wípé èmi onínàbì. Don't dare talk to me like that again. Never in your life. Never. Sórí nsìn, orí mi, mo rí ẹ, jẹ́ ká tètè fọwọ́ bo nǹkan wa nínú ilé wa. Inú ilé ẹni láti ń jèkúté onídòdó. Ṣùgbọ́n tó bá wùn ẹ̀ kó escalate ẹ̀, àjọfẹ́ dára wá síta. Rubbish. Please move.
Bìrìbìrìbìrì láyé yín. Ọgbọ́n àgbọ̀njù tẹ̀rí yẹn. A máa pọ̀ lọ́gbọ́n lára. Ọgbọ́n àgbọ̀njù wo. A pọ̀ lọ́gbọ́n lára. Ojú kòkòrò.
Ó ṣe mọ̀ pọ̀ tó kẹ́. Ah, ah, ah. Ikú ń dẹdẹdẹdẹdẹ ń dẹkú. Ah, obìnrin. Ṣọ́ra fóbìnrin o.
Ó jàre iṣẹ́ o.
Bàbá olówó ọgbọ́n ti sílẹ̀kùn fọlẹ̀. Ṣé bójú ayé ṣe rí rè? Mo gbàyàwó mi, mo fún láyè kó wá bẹ́ẹ̀ ṣiṣẹ́. Awọ ilé lọ́rọ̀, awọ lọ́sọ̀ọ́. Ó dẹ̀ wọ ọ̀rọ̀bìnrin mi. Ìyàwó tèmi ló wá fún lójú. Ó wá gbé ọmọ àlìká mi ní mọ́lẹ̀. Ṣó nípa yí ò lè dá bó ṣe ṣe? Ah, wá, èmi lọ fi gas. Èmi lọ fi gas. Wọ́ nǹkan tí màá fojú ẹ rí. Àtúndí hospital. Kára kojú kò jẹ́ ẹ. Ìwọ ló tún kọ́kọ́ fò síwájú pé wọ́n ni bàbá ọmọ. Wọ́ Ọlọ́run máa lákẹ́ ẹ. Yes, mo fọ́kẹ́. Ìwọ tí mo fọ́kẹ́, kí ló fẹ́ ṣe? Mo fọ́kẹ́. Àní mo fọ́kẹ́ sẹ́. O lè gbọ́wọ́ jà. Wọ́n gbọ́ aládùúgbò tó máa gbọ́ gbogbo nǹkan tá a ṣe tí lè fi jóná. Kí ló ṣe? Máa disgrace ẹ. Máa yẹ̀yẹ́ ẹ. O lè rò pé bóyá torí gbogbo àwọn yìí tó ń gbé káàkiri lójú ẹ lójú. Wọ́ máa make sure pé wàá fẹsẹ̀ rìn. Wàá fi ẹsẹ̀ rìn láyé tó wá. Pé commissioner of police. Pé abọ́ níbí. Ọ bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ sọ̀rọ̀. O lè rò pé lọ́wọ́ bàmọ́ lọ́rọ̀. Mo wà bíbà Ajíbọ́lá lórúkọ mi. Who you be? Who you be? Kí ló ṣe é? Wàá mọ̀ bí mo ṣe jẹ́lẹ̀. Ìwọ, ó ṣe pé, ó ṣe pé, olówó gbọ́, fàwọ́rajà, ọ̀rọ̀ ọmọ pupa ọba tí, ìyàwó oníyàwó, ìwọ ló pa ìyàwó ẹ, ìwọ ló pa ìyàwó ẹ mọ̀mọ́. Ìyàwó tèmi ló wá kàn, ó lọ fún lóyún. Wọ́n Ajíbọ́lá ló bẹ sọ̀rọ̀. Kí ló gbọ́ lọ lọ? Ó lọ anywhere sẹ́. Àlọ́ lọ ọmọ kí ló jáde nǹkan tó bá fẹ́ ṣe. Má bọ̀ tí má gbẹ́ gbogbo ojú ẹ, ojú ẹ fọ́ dànù. Bọ́ sílẹ̀, àní bọ́ sílẹ̀ wájà. Àjí àjí ló bẹ̀ fà. Kí ló ṣe? Ó jẹ́ bí Ọlọ́run ni. Orí Facebook wọ́ tó bá gbúrò ẹ lórí social media. Gbogbo Instagram ló bá gbúrò ẹ. Ìwọ aṣẹ́wó òṣì. Àní bọ́lẹ̀ má bọ̀. Wọ́ Ajíbọ́lá ló bẹ̀ fà o. Àjí ìwọ ọ̀nà pẹ̀lú ìgbàyàwó mi. Wàá ti gbọ́ ọmọ. Ó ní ṣáà tó dájẹ́. Ó lọ anywhere sẹ́. Àlọ́ lọ anywhere. Ó lọ anywhere sẹ́. Ibo ló dà? Ibo ló dà? Màá bẹ́ẹ̀ mú nǹkan lẹ̀, màá bẹ́ẹ̀ mú nǹkan lẹ̀. Ìwọ, ibo ló ń lọ? Ibo ló ń lọ? Ibo ló dà? Ó lè! Wọ́n máa gbọ́ ní orúkọ ẹ lórí ẹsẹ̀. Mo ti mọ̀ JJ JJ 758. Ìwọ, ó ní, ibo ló ń lọ? Ibo ló ń lọ? Ó lè! Ìyá ẹ, ìyá, ìyá ẹ. Ah! Mo ọ̀rọ̀ kan mú.
Ara màrà kò fẹ́ gbọ́ tẹnu apẹ́. Adẹ́gẹ̀rẹ̀ kò fẹ́ gbọ́ tẹnu ẹja ní. Ìkọjá yèyé orun orí kẹ̀kẹ́. Ìkọjá yèyé orun orí kẹ̀kẹ́.
Ọkọ ẹ ti mọ̀, dẹ̀ ti mọ̀ náà nìyẹn. Ó ti mọ̀, ó ti mọ̀ náà nìyẹn. Sọ fún ọkọ ẹ, nǹkan tó bá mi dánwò this time around. Mo fún torí tiẹ̀ ni o. Bí o ṣe ń rírọ̀, kó má bá mi try irú ẹ̀ mọ́ láyé ẹ̀. Ever.
Chief, ẹ má bínú.
Ó ṣe máa ní kí n má bínú. Wá, ẹ lọ yanjú ẹ̀ lára yín o. Ẹ má gbé ọ̀rọ̀ rúnrún wá síwájú mi. Again, nǹkan kò gbọdọ̀ ṣe ọmọ mi. Àti Rẹ̀mílẹ́kún, àti Rẹ̀mídé, nothing must happen to them. Èèrà kò gbọdọ̀ rìn wọ́n.
Kò ní ṣe wọ́n, Chief, ẹ má bínú. I will sort it out. Kò ní wá bímọ, kò ní ṣẹlẹ̀ mọ́ láíláí.
Kò tí ẹ bọ̀ dé ìbàmọ́.
Kò ní ever try ẹ̀. Ẹ má bínú.
What audacity. Èèrà gbọ́dọ̀ rìn ọmọ mi o.
Ẹ má bínú, Chief. Ẹ má bínú. Ẹ má bínú, Chief. Ṣé ti gbọ́? Ẹ calm down. Ẹ má bínú. I will sort it out. Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́.
Ẹ ṣọ́ọ̀pù ẹ ti gbọ́.
Mo ti gbọ́ náà.
Ṣé kí n bá yín bomi tútù?
No, no.
Ń bínú.
No, I'm okay.
Chief.
Mo ti gbọ́, ó ní má bínú, mo dẹ̀ ti gbọ́ ẹ̀. It's all right.
Mo dà, ṣé kí n bá yín mú wine?
No, maybe later. Maybe later.
Okay, kí ni máa ṣe bá òkè ẹ jókòó. Ẹ má bínú, Chief. Jíbọ́lá, kí ló fún ẹ ní audacity láti lọ bá chief? Irú gut wo nìyẹn? What is your problem?
Gọ́ọ̀tì tí chief ní tó fò dìde nígbà tí dókítà sọ pé ta ni bàbá ọmọ. Òun náà ni mo ní mo ṣe lọ́ba.
Jíbọ́lá, what is your problem? Ṣé o ṣe DNA ni ló fi mọ̀ pé ìwọ ló lọ́mọ àbí ìwọ kọ́ ló lọ́mọ?
Jọjọjọ kókókó ọ̀dẹ ló pè mí ní DNA kọ́, NDA ni. Jọ torí Ọlọ́run. Ṣọ́ni pọ́n bò mí lójú ni. A wà lọ sí tù. Dókítà ní kí bàbá ọmọ dìde. Chief fò dìde. Ṣé mi ni bàbá ọmọ? Mo tún sọ fún ẹ pé mo fẹ́ gbé ọmọ lọ ṣe orò ìdílé, kí ló sọ? Oníkèéní ẹyẹ ti dẹ yẹlẹ yìí 21st century. Jọ torí Ọlọ́run, ẹ̀kọ́ ti fojú mímu hàn. Mi ò ń ṣe dìdìrín.
Jíbọ́lá, you are so stupid.
O ṣe.
Ẹ à ń sọ̀rọ̀ DNA, ó tún padà sọ̀rọ̀ orò ìdílé. Kí ni orò ìdílé ní ṣe pẹ̀lú anything? Kí ló wá lọ sí hospital? Kí ló wá lọ?
Mo gbọ́.
Jíbọ́lá, let me burst your bubble. Chief ló lọ́mọ, kí ló fẹ́ ṣe?
Oh, beautiful.
Kí ló máa ṣe?
Nice.
No, kí ló fẹ́ ṣe? Tell me.
O ṣeun.
O ò lè ṣe nada.
Mi ò lè ṣe kankan.
But let me tell you, let me remind you. Sórí pé àtìdúró ẹ, àtẹ̀bú ẹ, your everything, ilé yìí, shop, owó tó ń kó forí tó kẹ́, chief ni. So gbogbo action nu ẹ yìí, consequences ẹ, kò face ẹ with your full chest. Okay? Idiot. Bàbá ọmọ DNA, idiot. Face ẹ.
Ọlọ́mọ máa jẹ́ àjọjọ ọ̀tá wa. Ọmọ Bódìkẹ́. Ọmọ Bódìkẹ́.
Jíbọ́lá, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń pariwo orúkọ mi? Kí ló dé?
Kí ni ó ṣẹlẹ̀? Jọ, mo mú káàdì ń sìn. Ipe kí lọ fi sanwó ọjà mi. Wọ́n ní kò sówó nínú àkáǹtì. Kí ló ṣẹlẹ̀?
Kí ìrìn jìngbìn ni? Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n fowó sí àkáǹtì? So ṣo save owó tó fẹ́ lọ withdraw? Dá mi lóhùn.
So nítorí pé kò ń ṣe owó mi ni mi ò ṣe ní rí owó ra ọjà sí ṣọ́ọ̀bù.
Jíbọ́lá, gbà tó lọ bọ́gà mi jà tó lé mi lẹ́nu iṣẹ́, ṣé mi ò wọ̀n ẹ́? Ṣé mi ò wọ̀n ẹ́? Toró dẹ́nsì with your ẹ ẹ ẹ o fẹ́ lọ gbowó, kò sówó bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ṣé o fowó síbẹ̀? Ó tiẹ̀ ní tìjú. Ká ní bí èmi ṣe ń gbé níwọ náà ń gbé, tí mò ń push ìwọ náà ń push ara ẹ̀, kó má tiẹ̀ push mi, kó tiẹ̀ máa lo brain ẹ̀, but no, ó lọ ń kówó fóbìnrin, kó forí tọ́kẹ́ lọ gbowó lọ́wọ́ orí tọ́kẹ́. Ṣé level tó yẹ kó wà ló wà yìí? Kó máa ṣe máa wówó kiri at this level pẹ̀lú gbogbo owó tó ti gbowó ẹ̀ kọjá. Wọ́n bá mi sọ pé ó fẹ́ lọ withdraw owó láti ra ọjà. Ọjà wo ló ń tà nù? And for your own information, ilé yìí chief gbà fáwọn ọmọ wọn ni o. Wọn ò gbà fún ẹ o. Ó dẹ̀ ti lọ bú wọn, ó ti lọ lù wọ́n lé wọn. So ṣé o tún máa dúró síbí ni? Kó lọ wábi tó máa máa gbé.
Ṣé o lé mi jáde ni?
Ṣé ó jọ pé mo lé ẹ ni? Ṣé mo ní kó jáde ni? I'm just giving you an advice. Mo kàn ń ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. Tó bá mọ nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ ká máa point ẹ̀ sí. Ṣé ó dà bẹ́ẹ̀ kó lọ búyàn, kó lù wọ́n torí nǹkan wọn, kó tún dúró síbẹ̀? Jíbọ́lá, kò sówó mọ́, lọ ṣiṣẹ́ owó tiẹ̀, be a man for once, àbí kó lọ bórí tó kẹ́ àtọmọ tó bí fún ẹ. Ṣé tó gbọ́?
Bìrìbìrì bìrìbìrì láyé yìí. Ọgbọ́n àgbọ̀njù tẹ̀rí yẹn, a máa pọ̀ lọ́gbọ́n lára. A máa pọ̀ lọ́gbọ́n àgbọ̀njù o, a pọ̀ lọ́gbọ́n lára. Ojú kòkòrò.
Jíbọ́lá, ọmọ lè máa wọrin ẹran báyìí. Ẹ́ àpadà sí burúkú ọ̀dà àbí gbọ́dọ̀ tún fẹ́ mú ilé báyìí.
Gbogbo ẹ̀ tọ́jú sú mi o. Kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Ìwọ tó ń ṣe èyí kì í sára rẹ o, ó múra bí ọkùnrin ni o. Àbí kí ló ń sọ yìí?
Kí ni mo fẹ́ ṣe? Ọ̀nà mo fẹ́ gbé gbà. Yẹlé ibo mo fẹ́ gbà. Kí ni ṣùgbọ́n tí mi ò ní jalè, máa padà sídìí iṣẹ́ fọ́gá mi.
Mo bọ́ ta kó o sì dànù, ọ padà di fọ́gá wo.
Àti mi ò ní jalè.
Má sọ̀rọ̀ báyìí má jàre. Má sọ̀rọ̀. Ṣé ọmọ pé èébú àlọ́ ń ta hun abọ́ ń ta náà rẹ̀? Kí ló fẹ́ kàn yẹn mọ́ sọ́n pa tíá? Ọmọ àwọn àpàdà di fọ̀gà sẹ́yìn ẹ̀ lè bẹ̀rẹ̀ mọ́ gan ni. Àti pé fọ̀gà àgbà kan ló pé ní fọ̀gà sí so lè páàsì táyà ọkọ̀ lórí ìdò tó ní yọ kó lẹ́sẹ̀ rẹ̀. Àti pé sẹ́yìn ẹ̀ gan ò lè bẹ̀rẹ̀ mọ́, ẹ̀yìn tẹ́ kó owó ti jẹ́ ọ́ gan. Torí pé wọ́n gan fúnra rẹ̀ tẹ́lẹ̀ náà ó sún máwọn olówó ni. Tí bọ́ọ̀ olówó ní union tí kan bá fẹ́ dẹ́gbẹ̀ báyìí yòókù ó gbé. Àwọn ọmọ kan tí wàá wá sí lọ́gbọ́lọ́gbọ́ báyìí wọ́n rí. Wọ́n tún máa gbọ́n ọmọ kan nu mọ́tò náà yún wọ́n dàbí toothpick báyìí. Tó bá rí bí wọ́n ṣe máa control fọ́gá. Wọ́n lè rí mi lọ́kàn báyìí. Wọ́n á ní sẹ́bi ẹ ọkùnrin ọwọ́ la ẹ gẹ́ẹ̀tì táyà yìí. Bí wọ́n ti máa sọ̀rọ̀ nù.
Mi tiẹ̀ lè bẹ̀rẹ̀ ṣiṣẹ́ fọ́gá gan.
Bọ́ọ̀lù ti fẹ́ bẹ̀rẹ̀. Owó ti gẹ̀yìn rẹ̀. Ìkan tiẹ̀ wà ńjọ́ kan báyìí tó wá síwájú mọ́tò báyìí pé tí wọ́n gbé wá tó náà tó mọ̀ bọ́ táwa ni pé bàbá ṣe lè yí fọ́lùmù masínì yìí lọlẹ̀. Mo sọ wá jórin kí n yí fọ́lùmù gẹ́jì fọ̀gá lọlẹ̀. Irú kí wọ́n á nìyẹn tẹ́mi ò bá ṣe fídọ̀ kí n get out. Ló mú toothpick káàdì fi ń gbé pọ̀nmọ́. Ẹ́ Jíbọ́lá, túra kákó ṣe bí ọkùnrin kó ó ti tọ́ láwo. Ọmọ pé tó dáa ju kí wọ́n sọ pé tálíkà dolówó, wọ́n á sọ pé olówó dolówó sí padà. Etí ò ní gbọ́. Wọ́n wò rẹ̀ ẹran ni o. Ọ̀nà tó bá gbà ni ó gbé gbà. Bí ó bá kọ̀ lóòrò kó o gbé gbẹ kọ̀rọ̀. Kí ni jẹ́ kí n lánàá? Àwọn olówó tí bá ti lówó tán báyìí, gbogbo nǹkan wọn fi wá gbogbo kìíní. Kí ló rò pé ẹlòmíì ti wáyé pé èlùbọ́ lọ́tà ti lówó tí ó di pé tí owó bá fẹ́ lọ lè báyìí tí ó tún máa ta transformer. Ṣé wọ́n ṣe rówó ra transformer ni? Ṣé bí ẹ̀ ń jí ni? Àmọ́ ẹ jẹ́ pé caterpillar part báyìí ẹ ó máa rí wọn lọ́nà express káàkiri, wọn ò sì lọ́ọ̀bì kankan. Caterpillar tó takú wọn wá kí. Kówó sámọ lọ náà ni. Ọwọ́ àmọ́ gbọ́rọ̀ àrẹ ká ìwọ náà wò bó ṣe rí nìsín. Ọwọ́ bá padà di fọ́gá, wọ́n lè máa pè ọ́ ní Bankuba àbí Ayígbírì. Lọ́dọ̀ tó kọ́ wọ́n máa pè ọ́. Wọ́n lè máa pè búrọ́ọ̀sì irùngbọ̀n fẹ́fẹ́ rẹ́ kiri. Kò sí náà mọ̀ ọ́ lè fi yẹn pé. Àwọn ọmọdé pé o tiẹ̀ mọ nǹkan kan. Ọlọ́run ní yárí o. Inú tèmi ò lè dùn o. Mo jẹ́nu owó rẹ o. Ilé gbà kọ́ ọdẹ ní àná o. Tí ì bá ṣe pé kíní pé mo ti lo kíndìnrín mi ó ti wíìkì. Mo lè yọ kán fún ọkọ mi sowó. Ẹ bẹ́ẹ̀ ni, àdìgbò sáà ti má dolo sí. Àmọ́ kíndìnrín mi gan ó ti pẹ́ láyé, kò lè ṣe pé kíní mọ́. N bá ní kí n pípọ̀ lọ lo ògo mi gangan, èmi gan ti fẹ́ lò tán fúnra mi. Kíní mo wá fẹ́ máa pé kíní kan. Kò sí lè fi bọ́tà. Ṣéjọ́ tó ń lọ tí tútù fún mi ní sọ, àbí tó ní wọ́n máa pẹja fún mi láì tí mò ń náwó ṣe báyìí, tí mò ń pẹ́ lé ní eléyìí ní ẹ pa. Ebi jọ́ kan lọ pẹja kan fún mi tí wọ́n ní pé ó ti tóbi jù ní girama ni mo ní ń jẹja girama.
Ṣó mọ̀ pé gọ̀? Ṣó mọ̀ pé tó bá ń po lórí àwọn àgọ̀, ó yẹ kó nawọ́ ni pé èmi rèé. Ọmọ gọ̀ wọn ni ó máa kú gọ̀ o.
Mo ṣẹ̀ṣẹ̀ rí pé mo gọ̀ lóòótọ́ ni. Torí pé tí ò bá ṣe pé mo gọ̀, báwo kí ni mo rò, kí ni mo jẹ yó tí wọ́n máa jẹ́ kí ìyàwó máa lọ ṣiṣẹ́ lé bàbá olówó. Àwa mẹ́ látàárọ̀ ṣùlẹ̀. Ó tún tẹ̀lé bàbá olówó travel fún dídí oṣù 6. Mi ì fojú rí ìyàwó, mi ì fojú rọmọ, ó tún wá ń kó wálé fún mi.
Ṣó wá rí pé bí owó yẹn gangan ló confirm àgọ́ ẹ̀?
Mo gọ̀ lóòótọ́.
Ibẹ̀ gangan ló fojú ẹ̀ hàn pé òpònú ní ayérádà aláìlọ́pọlọ. Ìwọ ló ń jà lọ́dọ̀ bàbá olówó. Pé kí ni? Á jẹ́ pé o nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ dénúdénú lóòótọ́. Ṣé mi á wà lẹ́gbẹ̀ẹ́ kan máa bímọ fún ẹ? Àbí nǹkan tí wọ́n ṣe kọ́ níyàwó ẹ̀ náà ṣe ni? Ẹni tó ti gbà tó ti ń ṣiṣẹ́ alẹ́ tẹ́lẹ̀ ò ti mọ̀ pé bó jẹ́ bòdànù ni wọ́n á máa bó fún. Ìwọ wá ló ń jà, ọmọ kan o, ọmọ kan ló ń gbé fún ọmọ kan o, ọmọ kan mọ àlè o, ìwọ ló lọmọ kan o, bàbá olówó ló lọmọ kan o, ṣó tọ́ sí ẹ lẹ́nu? Ìwọ fi ọwọ́ ara ẹ fi ti áńgẹ́lì ara ẹ lọ. Ah! Ó máa ponú o. Ìwọ tó yẹ kó máa jẹ mùlá ẹ, kó tiẹ̀ gbàgbé ìyàwó ẹ̀ síbẹ̀, kó ní kí ìyàwó ẹ̀ wá lọlúdé gan, kó wá lọ bí sátọ̀dé gan, kó ní à ẹ jẹ́ kó wà ń bẹ̀ o, ẹ jẹ́ kó wà ń bẹ̀, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ni kó máa ṣe fún yín. Jọ ń torí Ọlọ́run, ṣé ìwọ gan pàápàá ṣé ò múnú ara ẹ̀ dùn ni? Láàárín èmi àti ẹ, àjọmọ̀ àjọ múnú ara wa dùn ni. Ìyàwó ẹ̀ gan kàn fi sẹ́gbẹ̀ẹ́ ni pé kó má dàbí pé ẹran jẹlé, kí wàá ní wàhálà ẹ̀, ó wá lọ jà ń bẹ̀. Wọ́n bí ó ṣe lọ jà yẹn, mọ̀ pé ó jà síkú, ó jà sárùn ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó bá ti wá di pé wọn ò wù ẹ́ mọ́, wọn ò fún ẹ kankan mọ́, owó òjò ọmọ bó ṣe lọ yìí, ṣọ̀rẹ́ mi àtọmọ á lọ nìyẹn. Tí bá dẹ̀ fi lè lọ, mo gbọ́ ọmọ lọ ni. Ẹni tó bá dẹ̀ ti ń tọ́jú ọmọ, ṣórí gbogbo wèrè wọn lọ ṣe DNA yẹn ò rán o. Ẹni tó ń tọ́jú ọmọ òun gangan ni bàbá ọmọ o. Gbogbo wèrè kìíní kan tí gangan ń ṣeré kó kọyàn, ìyẹn biology ló bá dé. À ń sọ̀rọ̀ economics, economics gangan.
Ẹni tó bá ṣe kíni tó bá náwó ni. Ṣùgbọ́n nǹkan tí mo sọ fún ẹ, wọ́n gbọmọ lọ́wọ́ ẹ tí ẹ ta nìyẹn.
Orí tó kẹ́, calm down now. Màá wá nǹkan ṣe sí.
Láago mélòó? Ìwọ tó yẹ kó máa ṣe bí ọ̀dẹ̀ ọ̀dẹ̀ tó ti ń ṣe tẹ́lẹ̀ ni kó ra máa ṣe lọ, kó máa gbá géèmù yẹn lọ bí pé ó mọ̀ nǹkan kan. Ìwọ wá ló ń jà, ó ló ń jà. Wọ́n bí tó bá lọ́rọ̀ pé bóyá mi máa padà sí sọ àgbo ó kì í pọ̀, àìrí kan ṣe kan ni o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ṣé ló kí ó pọ̀ yẹn, mi ò padà lọ mọ́. Ọwọ́ tí mo wà yìí, ó rí pé gbogbo ẹ ti yàtọ̀ ń sìn, mo ti gbére lọ nìyẹn. Mo tún máa gbé ọmọ ẹ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ, èmi nìkan kọ́ ni mo ń lọ, èmi àtọmọ ni. Ẹ tó bá dẹ̀ ti mọ́ àwọn méjèèjì báyìí, àwọn ni daddy wa. Tó bá ti ń gbọ́ daddy wa ń kọ́nà, wọ́n ti ń náwó nìyẹn o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, gbogbo èmi làjí àjí yẹn ó lọ nìyẹn. Ọmọ gan ò ní rántí ẹ mọ́. Tó bá rí o máa lọ́jọ́ Father Christmas ni. Ọlọ́dẹ ṣe ó fi òyìnbó funfun ó fi kẹ́ ẹ. Wọ́n bí mi ò ṣeré o, mi ò ṣeré o. Tí ò bá ti sówó, gbogbo ẹ ti tán nìyẹn o.
Orí tó kẹ́, mú wọn pọ̀ ń bínú ni.
Mi ìbínú o.
Ó dá iṣẹ́ àjẹjẹ, máa dúró tà náà, tí máa dúró tà máa padà wá wọlé, bóyá náà àti lọ.
Ẹ lọ dúró síta. Kí gbogbo ẹsẹ̀ fi níyànjú, ẹ ṣe ẹ̀sìn kọ́kọ́ lọ ná. Afẹ́fẹ́ anídìí afẹ́fẹ́ ń bí.
Nílé wa.
Nínú ilé wa ni o. Kò lè rọgbọ ọmọ báyìí o, torí gbogbo mi ń wẹ̀, inú bí mi, mi ìdẹ́fẹ́ kínú bí mi kí n lọ sọ yìí tí ò yẹ kí n sọ.
Ọ̀dà, mo ti bọ̀ ọ̀tọ̀ ọ̀rẹ́.
Láì ṣọmọ kékeré wá dára lẹ̀ ló ń jà. Ah, èmi láyé mi. Hey.
Bonike, just hear me out. Mi ò fi tipa mú ẹ o. No, no, no. Mi ò fi tipa mú ẹ. Tọkọ ẹ ò bá gbà, kò sí problem. The only thing tẹ́ máa ṣe fún mi tó jẹ́ favour ni ẹ ṣáà bá mi kọ́ ọmọ mi wá sílé.
Chief, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Kí n kó àwọn ọmọ yín wá? Mo máa move in pẹ̀lú yín nìyẹn. Àbí? Mi lè ká àwọn ọmọ fún yín, báwo lẹ ṣe fẹ́ take care wọn? Àwọn ọmọ tí mo ti wà bond with látọdún ọdún yìí. No, mi lè ká àwọn ọmọ wa, ẹ má jẹ́ ń ṣe bẹ́ẹ̀, jẹ́ àfi sùúrù ṣe. Mi ì fẹ́ jẹ̀bi Jíbọ́lá. Mi ì fẹ́ jẹ̀bi, ẹ̀yin náà rí bó ṣe ń ṣe, ẹ rí pé gbogbo owó, everything, girl yẹn ló lọ ń bá. So mo máa jẹ̀bi tí n bá kàn kúrò nílé, tí mo kàn káwọn ọmọ kúrò nílé. Ẹ jẹ́ kí n ká fọgbọ́n ṣe ká má bàa jẹ̀bi, chief. Ẹ máa sort it out. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, chief.
I sort it out.
I will sort it out.
Mo ti gbọ́ ẹ, èmi náà ó yẹ kọ́rọ̀ mi ti yẹ, èmi náà dún tara mi ni. Èmi jẹ́ pé arúgbó ara ni mo fi ṣe owó nǹkan tí mo ń ṣe.
Ẹ kàn máa kígbe mọ́ mi, ẹ máa bínú all the time.
Jọ́ mi kọ́.
Ẹ kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kí ló dé? Ṣé nítorí àwọn ọmọ pé káṣá làwọn ọmọ lẹ nífẹ̀ẹ́ nífẹ̀ẹ́ mi?
Mi ò nífẹ̀ẹ́ lájọ wà báyìí.
Ẹ ṣáà lọ wẹ̀ kẹ́ máa bọ̀ ń bed torí ẹ bọ́ṣọ látàárọ̀, ẹ kàn ń lọ, ẹ kàn ń bọ̀. Ẹ lọ wẹ̀ kẹ́ wá sùn, kẹ́ má trouble ara yín. I will sort it out.
Okay. Okay, máa lọ wẹ̀. Ṣé o lè bá mi ṣe hot chocolate? Hot one mo fẹ́.
Yeah, of course.
Okay, all right. Mo ti gbọ́ o, mo ti gbọ́ everything tó sọ.
Ilé ọ̀la ló wà yọ ọmọge máa yọ̀ lọ́wọ́.
Èwo lórí burúkú gan? Èwo tiẹ̀ ní owó tí ò tiẹ̀ tí ìgbọ̀njú mọ̀ yẹ tó ti yá sáré tán. Ọjọ́ òun náà ló sì lówó ọ̀hún náà tí wàhálà dẹ̀ ti wá dé tó báyìí. Wo tówó bá ti tọ́ kó yá wọ́nà mi o.
Orí tó kẹ́ ò dẹ̀ farabalẹ̀. Ìgbà ni ó dẹ̀ ṣe máa yí dáadáa. Ìgbà tí mo ṣáà ná fún ẹ.
Ó rọ̀rọ̀ òṣì wo ló sọ jáde lẹ́nu yìí? Ó náwó fún mi ẹ, èmi ń gbára tẹ̀mí lẹ̀ fún ẹ lọ́fẹ̀ẹ́ ni. Àbọ̀mọ tí mo bí fún ẹ kì í ṣe pé mi ni mo ro oyún inú ọmọ yẹn ni. Ó dẹ̀ ń bá mi sọ pé gbà mí. Tí gbà bá ti yí padà, ó yí padà nìyẹn.
Calm down. Ó máa yí dáadáa náà.
Èmi ò lè dúró dìgbà tó bá yí dáadáa o.
Wọ́n ní sùúrù ni.
Mi ò lè ní sùúrù dìgbà tó bá yí dáadáa. Sórí tó bá ti yí dáadáa ni kó tó padà wá. Tí ò bá ti yí dáadáa, má ṣọkọ ìyàwó. Tó bá ti yí padà dáa, wá dọkọ ìyàwó padà. Àbẹ̀wò lórí burúkú gan. Ọjọ́ ògan la ṣì lówó tí gbogbo ẹ̀rẹ́ ti asáré da. Kí ni gbogbo wàhálà yìí gan pàápàá? Wá wọ́nà mi ò fẹ́ wàhálà o. Mi ò fẹ́ wàhálà o, mọ̀ pé mi ò gbọ́ kankan yàtọ̀ sọ́rọ̀ owó yìí o. Mi ò gbọ́ kankan o. Ah.
So o ti máa tó lówó nìkan mo tó lè bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, ló tó tiẹ̀ lè di pé o lè dúró bá mi sọ̀rọ̀ débi táwọ̀ mi létí. Àìlówó báyìí, ránkà dèdè ní ká má pàdé mọ́.
Orí tó kẹ́.
Àjíbọ́lá, orúkọ gan kò ro ẹ, mi ò understand. Wọn ń wòyàn ṣùṣùn kankan dédé sọ orúkọ. Ṣé ká máa bú àwọn tó sọ ẹ lórúkọ ni? Gbogbo Ajíbọ́lá tó bá lówó, G-money G-money ni wọ́n. Ajíbọ́lá tí ò bá ti lówó, àjí lásán ni. Àjí àjí ni ẹ.
Èmi.
Bẹ́ẹ̀ ni.
Torí mi ò lówó lọ́wọ́ mọ́, mi ò lè jẹ́ G-money. Àjí. Ayé òkè ń pẹ́ pààyàn lórúkọ dà. Èmi là jí báyìí.
Àjí, ẹ wá máa lọ. Ẹ wá máa lọ o.
Ara máa kò fẹ́ gbọ́ tẹnu apẹ́.
Àjíbọ́lá, ọ̀rọ̀ tó sọ yìí lágbára gan. Àmọ́ ìwọ náà tẹ imagine, báwo ló ṣe máa jẹ́ kí ìyàwó ẹ̀, ìyàwó tó fẹ́ sílé, Kó máa ṣiṣẹ́ alẹ́. The wife wey you marry, make it ah, which kind of hustle be that one na? E no make sense.
Ṣùgbọ́n tó ṣẹlẹ̀, ọ̀nà àti jẹ ni ó ló yẹ kí n fi sílẹ̀. But jẹ́ ìdúró náà, ṣé yẹn náà ló wá fún ní ààyè ipò kó jẹ́ kọkùnrin míì fún un lóyún? Kì í tí ì ṣọkùnrin lásán, ọ̀gá ẹ̀ tó ń bá ṣiṣẹ́ gọ́gọ́gọ́gọ́ ló lọ́mọ yìí.
Ajibola, mi ò ní blame ẹ o. Wọ́n ní màá blame ẹ, you fuck up. Wọ́n tó mọ̀ kó wọ́n tó fẹ́ na high class. No be your level, she pass you normal, ó mọ̀. But o kò fi ó ti normal street boy ó fi dè mọ́lẹ̀. Wọ́n dẹ̀ wọ́n pé okay, at the time, you no get any other option. Ó dúró tiẹ̀. Normally, big men go dey follow am, so na you go dey protect am. Wọ́n máa ṣe rẹ̀ pé má lọ anywhere ló síbẹ̀, ṣe lè ṣe lè ṣe lè ṣe lè kó tún mọ̀ pé tó bá já sí gbòòrò pa, ah, wọ́n máa gbá lọ́wọ́ ẹ̀ náà. Wọ́n ló fuck up. Èmi ò blame ẹ o, but tọ́rọ̀ tí yí báyẹn sí kí làwọn á ṣe. But tiẹ̀ dúró náà, kí ló dé fún block account tiẹ̀? Na joint account we call am now. Owó ẹ̀ méjì ló wà nù ẹ̀, ẹjọ́ náwó ni.
Tàdé, wò ó jẹ́ ó lọ́kẹ̀. Kó má lọ́kẹ̀ gan, mi tiẹ̀ fẹ́ kí nǹkan kan dà wá pọ̀ mọ́. Kó ní kálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ká jọ lọ àpáàtì ni. Nǹkan tí mo fẹ́ bẹ̀ ẹ́, Tádé, ìwọ gbogbo mo á bẹ̀ ẹ́ jọ. Ṣàánú mi. Jẹ́ kí èmi náà rọ́wọ́ mo lọ sẹ́nu. Bó tiẹ̀ ṣe bí orúbi tó ti ń ṣiṣẹ́ yẹn, ló wá lè introduce mi síbẹ̀ kó tiẹ̀ bí mi náà wáṣẹ́ pápá kan. You know, mi ò lè tún padà máa lọ ṣiṣẹ́ fọ̀gá. Tádé.
Ẹ má worry, ọ̀rẹ́ mi ló jẹ́. Mo gbọ́dọ̀ jẹ́ ẹ sí. Torí àpadà sábúrú ni kíyàn ti ní owó rí.
Ah!
Kó máa lówó mọ́. O ò lè ṣe fọgá mọ́ náà, you no fit do that kind thing again.
Kò dáa.
You don already touch money, enjoy life. O gbọ́dọ̀ máa rí bẹ́ẹ̀ lọ ni. Bó ṣe rí nsìn, I know what to do for you. Lọ́rẹ́ mi kan tó máa ń ṣiṣẹ́ fún mi, iṣẹ́ dẹ̀ máa ń work standard ni. Òun ló ń ṣiṣẹ́ fún mi tí mo fi ń tà, tí mò ń rí bá ti ṣe, tí mò ń rajà, alájẹ́ dẹ̀ ń wá normal normal steady. So I go tell am about you, I go tell am say my guy and he gats help you. A ṣiṣẹ́ fún ẹ, iṣẹ́ dẹ̀ ń jẹ́ steady.
Ó ṣe gan, ó ṣe gan, ó ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ tó bá lè ṣe fún mi o. Kí mi náà tiẹ̀ lè máa rówó mu lọ sẹ́nu ni. Kò jù bẹ́ẹ̀ lọ.
Kékeré nìyẹn, kò sí wàhálà.
Ó ṣe.
Kò ṣe kí bí mo lè fún ẹ lówó, but if I give you money now, mo máa fi lọ ṣe case tó dé ní mi nìyí. Ó dẹ̀ mọ̀ pé o lè máa bó lówó jà náà, owó ẹ̀ máa tán. Ó ti yẹ, ìdí nìyẹn tí mo fẹ́ mú ẹ rìn. Kó náà máa rí owó títí ẹ gbà, ABC go fit dey move, dey move, dey move.
Ó ṣe, ó ṣe. Owó tèmi mo fẹ́ wọn.
Kò sí wàhálà.
Ó ṣe.
You be my guy anytime now. I mean, I no fit dey look you say you dey suffer now.
Ó ṣe gan. Ó ṣe o. Ó ṣe gan.
Kò sí wàhálà. Anyhow, just let me know. Tó bá ṣẹlẹ̀ máa yẹ kó lọ. Má bàjá o, just calm down. Máa ṣáà máa wò. No, no fight am, just leave am first.
Ara màlà ó fẹ́ gbọ́ tẹnu apẹ́. Adẹ́gèrè ó fẹ́ gbọ́ tẹnu ẹja ní. Ìkọjá.
Bẹ́ẹ̀ ni Fàfẹ́lá. Ṣe rí ìyàwó tó fẹ́ sílé gangan gangan, ó dẹ̀ fi ilẹ̀ ó lọ bímọ fún ọkùnrin mi. Nítorí pé kò lówó lọ́wọ́. Olówó tó ń bá ṣiṣẹ́. Ìdí nìyẹn tí mo fi ní, ah, eléyìí tó ṣẹlẹ̀ yìí, eléyìí ò kò bójú mu rárá. Tó mo gbọ́dọ̀ bọ̀ wá sọ́dọ̀ yín, ẹ jọ̀ọ́ bá mi ṣàánú ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ ni? Ìyẹn túmọ̀ sí pé olówó gbàyàwó ọ̀lẹ pàtì, ọ̀lẹ wá ń ṣe láìla.
Ṣé wàá rán tó wá dùn mí jù ní gbogbo ẹ̀ ni wípé owó tó jọ ń tújọ papọ̀ tó wà ní account, ọmọ ẹ̀ tún block ẹ̀, kò fún access kankan.
Ìyẹn ò dáa, ìyẹn ò dáa, ìyẹn ò dáa. Àṣàdá síkún, ikún sá lọ, àdá tún nù, ìyà wá di ọ̀nà méjì. Kò sí wàhálà. Ó fẹ́ bẹ́gbẹ́ pé àbí kò máa dá gànjọ̀gànjọ̀. Ṣé ìlú òyìnbó ló ti wù ẹ́ kó máa ṣayé ni àbí kó máa ṣayé ẹ nílùú yìí? Níbo ló fẹ́?
Anyone. But bí kí tiẹ̀ kọ́kọ́ ṣe kí tiẹ̀ tó lọ́mọkùnrin, kí èmi náà lè rọ́wọ́ mú sẹ́nu dáadáa. Ẹ wo, ìyàwó mi ti sọ mí dolówó àná o.
Kékeré nìyẹn sẹ́.
Mi ò fẹ́ fẹsẹ̀ rìn dé gbogbo ibi tí mo wa mọ́tò dé.
Kò burú. Owó tó ń dẹ́rù bòṣì, òun ló nílò. Kò kí ń ṣe owó ìdókòwò lásán. Owó tó jẹ́ pé tó máa yí ìtàn ìgbésí ayé èèyàn padà sí rere.
Bẹ́ẹ̀ni, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Òun ló nílò. Nítorí pé àìlówó lọ́wọ́ òun ló fà á Tí aya èèyàn fi máa ń di aya láya, tọ́mọ máa fi ń di ọmọ ọlọ́mọ, tí èèyàn ò ní lè lẹ́nu láwùjọ mọ́. Owó tó jẹ́ pé kó tó sọ pé o wọ́n ti bẹ́ẹ̀ gbé ọ̀rọ̀ ẹ sókè, òun ni tó fẹ́.
Ẹ ṣeun. Mo ti sọ fún yín pé tí má ti máa gbé lọ́dọ̀ yín, àṣírí ti bò. Ẹ jọ̀ọ́, owó gidi, owó ńlá ńlá ni kí bá mi ṣe fún. Aṣọ fọwọ́ kékeré ni sọ̀rọ̀ sókè ọ̀rẹ́ ń wò.
Owó ńlá.
Owó ńlá ńlá.
Pounds, dollar ó pọ̀.
A ṣe fún ẹ, a ṣe fún ẹ. Ṣùgbọ́n bí èèyàn bá fẹ́ gbẹ́gbẹ́ pé kò ń ṣiṣẹ́ kékeré lèèyàn ń ṣe. Tó bá fẹ́ dọlọ́mọ ọkùnrin láyé, tó fẹ́ máa rìn nínú ilé, kó máa gbóhùn ẹsẹ̀ ń ta, o gbọ́dọ̀ gbẹ́sẹ̀ lé ni, kó sán ṣòkòtò ẹ. Bẹ́ẹ̀ ni, nítorí pé iṣẹ́ tí ẹlẹ́dàá ẹ rọ̀ mọ́, tí wàá fi di ọmọkùnrin láyé, kò ṣiṣẹ́ kékeré o. Bí èèyàn bá fẹ́ jẹ́ èèyàn láyé, òun láti jẹ èèyàn. Wàá jẹ èèyàn kó tó lè jẹ èèyàn. Bẹ́ẹ̀ ni, ó wá kù sí ẹ lọ́wọ́ láwọn nǹkan tí ẹlẹ́dàá ẹ rọ̀ mọ́. Torí tí àṣefọ́rẹ́ ẹ níjọ́sí tó fi dolówó, tó fi dọlọ́lá, kò bá tiẹ̀ mu.
Ẹjọ́ bá mú ọ̀rẹ́ mi ni mo.
Kò bá mú nì, nítorí pé àyànmọ́ kan náà kọ́ lẹ bá wáyé. Tí o bá wá fẹ́ di olówó, tó fẹ́ máa rìn, kílẹ̀ máa rọ́, kílẹ̀ máa mì tìtì, àfi kó jẹ́ kí n ṣàlàyé nǹkan mẹ́ta, àwọn options mẹ́ta tó wà nílẹ̀ báyìí, tó dẹ̀ jẹ́ pé mẹ́tẹ̀ẹ̀ta, in fact, nígbà tí mo yẹ̀ ẹ́ wò tán, èmi gan fúnra mi, mo tún kí ẹlẹ́dẹ̀ kú oríire wípé nǹkan tí a rí lójú Ifá yẹn, ah, Ifá fẹ́ràn ẹ̀.
Ifá fẹ́lá.
Ah, tó bá padà dolówó, ó yẹ kó fi Ifá fẹ́ràn mi sí orúkọ ẹ̀.
Ah, ó dáa.
Kékeré nìyẹn.
Kó fi sí.
Ifá fẹ́ràn mi.
Tó bá níta ni Ifá fẹ́ràn jù, ṣe ló yẹ kó máa náwó báyìí. Ifá fẹ́ràn ẹ̀ gidi.
Èmi náà fẹ́ràn Ifá.
Ṣé kí n kà á fún ẹ kó gbọ́?
Àwọn gbọ́ sá.
Alákọ̀ọ́kọ́, kíní a máa ṣe é lẹ́ẹ̀mejì lọ́dún, a máa ṣàìwò lẹ́ẹ̀mejì lọ́dún. Wàá ṣe kan ní January, wàá ṣe kan ní July.
Okay.
Kí ni nǹkan náà? Wàá máa ṣe gángangan bíi wèrè díẹ̀, kò ń ṣe wèrè o, bíi wèrè ni o. Ajá lọ ta ayé agbóhùn á mọ̀ ẹ́ pé ah, Ifá fẹ́ràn mi ya wèrè o.
Àmọ́ ẹ̀ẹ̀mejì náà ní ọdún
Ẹ̀ẹ̀mejì péré, kò láì lóògùn rárá. Báyé ṣe gbọ́ tọ̀run mọ́ ẹ pé o ṣe gángangan wèrè yẹn, ah, bẹ́ẹ̀ náà láyé ṣe máa gbọ́ tọ̀run máa mọ̀ nígbà tí owó yẹn bá dé ní abala kínní ọdún yẹn, kó tó wá kan abala wèrè kejì. Orí bó dáa.
Ó dáa, ó dáa.
So, ẹlẹ́ẹ̀kejì yẹn, nǹkan ọmọkùnrin yẹn, a kàn gbé ìyẹn la máa lò. Òkú ti bímọ. Sórí ní tí nǹkan ọmọkùnrin wa gan dálẹ̀ nínú ọ̀rọ̀ òṣì láyé yìí, ó ti pọ̀ jù. Tó bá jẹ́ pé ìjọba lè fi ètò sí ọmọ bíbí ni, wàá rí pé ìṣẹ́ àti òṣì á lọ́lẹ̀ lù yìí. Kí ló kàn ẹ́ àti máa bóbìnrin sùn? Àbí kí wọ́n máa náwó tiẹ̀, kó máa gbé bùkátà wá bẹ́ẹ̀, kó máa bá wọn sọ́ọ̀fù ẹ̀. Yes. Ẹlẹ́ẹ̀kẹta, ọmọ tí ò tí ì mọkùnrin rí, tí ọjọ́ orí wọn bẹ̀rẹ̀ láti bí ọmọ ọdún 1, ó wá dàgbà rírú ẹ̀ rí bí ọmọ ọdún 13.
Kí la máa fi ṣe sá?
Ìyẹn ló máa jẹ́ nǹkan ètùtù fún un tó ń ṣe ẹ́.
Ẹ jọ̀ọ́ sá, mo fẹ́ béèrè ìbéèrè kan. Ṣé ẹni bínú sá?
Rárá.
Kì í sọ ẹni bínú.
Ah, ló dé àyè gbà ẹ
Sọ̀rọ̀ Èèyàn ní anything sọ̀rọ̀ fún kò wá.
Gbogbo nǹkan tẹ́ kà sílẹ̀ yìí, ó dàbí oògùn owó. Ṣé oògùn owó ni?
Ẹ ò mọ tó gbé ẹ débi, òṣì ló gbé ẹ débi o. Ó dẹ̀ ń wówó. Ṣé òṣì yẹn ló sì fẹ́ máa gbé padà lọ́lé àbí kò lówó?
Ẹ jọ̀ọ́, máa bá ta ló lò.
Kí ló sọ lẹ́nu? Ṣé yẹn ló kàn sí? Àní kò mú nǹkan tó kó sọ fún wọn tó máa ṣe nù tírí.
Oṣoògùn.
Kí ló ń ṣe ẹ́ náà? Jára ẹ̀ náà, kí ló ṣe ẹ́?
Ẹ arákùnrin, èlùbọ́ ló wá rà lọ́jà, ọmọ ẹran ṣe dénú àpò ẹ̀.
Ẹ sà. Ẹ máa gbé bá sà sà ẹ ó gbogbo nǹkan tó ní máa ṣe ni.
Ó lè nà án.
Máa yẹ wéré lẹ́ẹ̀mejì lọ́dún.
Wèrè yẹn o, wèrè yẹn.
Ẹlẹ́nkejì wọn ní kí ni mo dídé mú kí mo wá lówó fún.
Onídìí yẹn, onídìí yẹn. Sórí ẹlẹ́kẹta yẹn gangan ni mo fọkàn sí pé ó easy fún ẹ. Ó easy náà, kí ló ń ṣe
Mi lè lo àpapayọ, mi lè payọ.
Ní sùúrù, ní sùúrù. Ọmọ àlè tí gẹ̀yìn bí fún un kọ.
Ọmọ ọlọ́mọ.
Kó wọn wá síbí bàbá àti rẹ́dì jàre, àwọn ọmọ tí àwọn ọmọ ìlà máa ń lò, kí ló ń ṣe ẹ jára ẹ̀ náà? Káàdì ẹ bá dọ̀gùn ni wọ́n máa fún ẹ̀yìn náà yàmá ni, kí ló ń ṣe. Àwọn ọmọ ìlà máa lo àyè tí èyí sí bàbá àti rẹ́dì.
Ẹ ti rẹ́dì.
Àti rẹ́dì.
Ẹ ti sọkúnná. Ṣé wèrè ló fẹ́ yà ni àbí kí ló fẹ́?
Ó láwọn ọmọ tó tẹ̀ ń dà láwọn bá ọmọ ìyàwó tó lọ bímọ síta.
Ìyẹn náà ti dáa.
Ìkọjá ayé, orun orí kẹ̀kẹ́, ọlọ́gbọ́n ó ń ṣera rẹ̀ ní.
Jẹ́ ìpè ó nà.
Ẹ rà sá o.
Ẹ̀hẹ́n, ẹ pẹ̀lẹ́ sá. Bàjá. Nọ́mbà ò máa lọ, kí ló dé?
Network ló máa jẹ́.
Ẹ rà sá o.
Hello?
Ẹ pẹ̀lẹ́ sá o.
Kò lọ, nọ́mbà ò lọ. Jọ̀ọ́ má bínú o.
Ẹ rà sá o.
Afáfẹ́lá ń kọ́ sówà lé.
Àwọn sílé báyìí, àmọ́ rèé sá. Ṣé kò sí sá?
Náà kò sí, akọni ká gbà nǹkan lọ́rẹ̀ náà ni. A máa pè é ní wàhálà.
Nú ẹ má bẹ̀rù ẹni tí tẹ bá fẹ́ rí bàbá fún, tẹ bá ti rí èmi náà, ẹ ti rí bàbá. Ṣé kò ní tilẹ̀ kó wá ní sá?
Nǹkan ètùtù.
Ẹ máa etí aṣọ dọ́gba kọ́ tó lọ lọ́ti fòun lẹ̀ pa àwọn kan ń bọ̀ wá bá wọn pé ká máa ṣe nǹkan tuntun lọ́lẹ̀. Ẹ kó ẹ jẹ́ nǹkan tuntun lẹ kó wá.
Ẹ jọ̀jọ̀, kí ló kọ tiwọn náà?
Àwo bí n pé ọmọ Fáfẹ́lá.
Àwo bí n pé àwo ọmọ wọn ni.
Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù, kò sí nǹkan kan. Mélòó mélòó.
Ẹ calm down.
Fine girl. Yeah.
Yeah.
Àwọn ìpínlẹ̀ lẹ́kọ̀ọ́ fún nǹkan tuntun ni.
Àwọn méjì náà ní àdéhùn tàjọ nípa máa kó wà.
Fún nǹkan ètùtù.
Ẹ̀hẹ́ náà.
Méjì. Ok, ok. Kò sí wàhálà.
Ah!
You are under arrest. Ẹ wo, ẹ má lọ sí ẹni àwo. Gbogbo nǹkan tó sọ pátápátá ni mo ti record sínú fóònù yìí. Ẹ fẹ́ fún ọmọ ọlọ́mọ ṣe nǹkan tuntun àbí?
Ó kì í ṣe bẹ́ẹ̀. Mo kò tẹ̀lé wọn. Jáde gbẹ́gbẹ́ jáde ò ti kó bá mi.
Orí ẹ yí ni. Alókó báyìí.
Ayé mi o.
Afẹ́lẹ́ kó fún wọn ní àgbọn.
Kẹ bá ti dé station, ẹ máa sọ.
Look at me, look at me, look at daddy, look at daddy, look at daddy.
Ẹgbẹ́ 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 ẹgbẹ́.
Look at
Ọmọ mi ni.
This way, this way, this way.
Jíbọ́lá, Jíbọ́lá, wọ́n sọ fún mi, mi ò gbàgbọ́. Lóòótọ́ ó fẹ́ fi àwọn ọmọ ẹ̀ ṣògùn owó. Tọ́wọ́n bá mú yín wàá fi àwọn ọmọ mi ṣògùn owó, Jíbọ́lá. Ha! Jíbọ́lá, ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. Ládùúrú gbogbo nǹkan tí mo ṣe after all we've been through together. Ó máa fa àwọn ọmọ mi ṣògùn owó. Mo mọ̀ pé ó dájú, ṣùgbọ́n mi ò mọ̀ pé ó lè fa àwọn ọmọ mi ṣògùn owó.
Mọ́nìkẹ́, mo mọ̀ pé mo ti ṣẹ̀. Mo ṣẹ̀ sí ẹ. Mo ṣẹ̀ sórí àwọn ọmọ mi. Mo tún ṣẹ̀ sí ìjọba àtọlọ́hun tó dá gbogbo wa. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ọgbọ́n àgbọ́njú a máa mú kí ọlọ́gbọ́n di àgọ̀. Ọgbọ́n àgbọ́njú mi náà ló gbé mi débi tí mo wà. Ó ti sọ mí dòmùgọ̀ ayé nítorí ìfẹ́ owó àti ojú kòkòrò. Èmi náà fẹ́ dàbí ọkọ.
Tọwọ́ bá gbọ́ pé kí n fún ìyàwó mi lówó, ṣùgbọ́n kò ságbára. Mo wá gbà kí àgọ́ kó jọba nínú mi. Mo mọ̀ pé mi ò lè tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí àgọ́ tó wà nínú mi mo gbà. Mo gbọ́rọ̀ sí Tádé lẹ́nu. Kí n fi ọmọ bíbí inú mi kí n fi ṣe àjọ ajé. Kójú lè tiẹ̀. Kémi náà lè ríra mi bí èèyàn pàtàkì láwùjọ. Kó bá lè wò bó ṣe lè dàfẹ́mi náà láìsí ìwọ. Ọmọ Bọ̀dẹ̀kẹ́, mo bẹ̀ ẹ́ ní, dáríjì mi. Ó lè jẹ́ ohun tó ṣòro fún ẹ láti ṣe. Mo fẹ́ kó wo ìfẹ́ tó ti wà láàárín wa rí àti Ọlọ́run tó dá wa méjèèjì. Kó wá àyè bó tiẹ̀ ṣe kékeré nínú ẹ̀. Kó fi dáríjì mí. Bó tiẹ̀ wù kó lé láti ṣe.
Ajíbọ́lá, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. I tried for us. I tried for you. Ìjọba ti mú ẹ, ọwọ́ òfin ti bà ẹ́. There's nothing I can do. Mo dúpẹ́ fọ́lọ́run pé orí àwọn ọmọ mi ò gbà bọ̀dẹ̀. If not, kí ni n bá máa sọ ń sìn? Kí ló bá tiẹ̀ sọ fún mi pé ó ṣe àwọn ọmọ mi lọ?
Èṣù ní, èṣù ní.
Take responsibility, má parọ́ méṣù. Má parọ́ méṣù, ẹnì kankan ò tiẹ̀, nǹkan tó fẹ́ ṣe ni. Ah.
Mo ní lọ́ọ̀yà, mi ò lẹ́ni mo ní òde jọ. Ìwọ nìkan mo ní. Jọ.
Èmi nìkan ló ní. Orí tó kẹ́kọ̀ọ́.
Ah. Má lọ síbẹ̀. Òde jọ. Mi ò lẹ́ni kankan, ìwọ ni mo ní. Ó dẹjọ́. Bóyá kò tí ẹ bá mi wá lọ́ọ̀yà. Jọ, ṣàánú mi.
Mo tún sì lẹ́nu pé kí n bẹ wá lọ́ọ̀yà. Ládùúgbò gbogbo nǹkan tí mo ti ṣe, tí mo forí ṣe, tí mo fọrùn ṣe, níbo ló já sí? Ẹ tó bá mú ẹ wà fáwọn ọmọ mi tí mò ń ṣe wàhálà lọ́sàn-án lóru, wàá fi ṣògùn owó. Ajíbọ́lá, nǹkan kan ò lè ṣẹlẹ̀ láàárín mi àti ẹ mọ́. Mi ì lè render any help. Ọlọ́run bá la máa túnra rí.
Nbà mọ́ nbà má ṣe, mo ṣe tán dàpọ̀. Ṣé mo fẹ́ fi parí ayé mi báyìí? Lágbàlagbà ara mi. Bóyá 10 years àbí 20 years wọ́n ti fi kú ṣe bí wọ́n ní kò sáwọ́. Mo kò bára mi o.
Bàbá, ìgbà tí mò ń kánjú ń gbà yẹn, ẹ ń sọ pé kí n lọ fọkàn balẹ̀, kí n lọ fọkàn balẹ̀. Nígbà mi ò mọ̀ pé ibi tẹ́ ẹ̀ mú mi bọ̀ rèé. Ẹ̀yin lẹ sọ fún mi pé virgin ni màá fẹ́ láyé mi. Mo wá ń sáré kákàkiri, àmọ́yé kòtò ayé tí mo ti wọ̀ níbi tí à ń wá virgin. Ṣùgbọ́n ẹ̀yin Ọlọ́run sọ pé kí n mú ọkàn le, wípé ẹ̀yin yóò pèsè áńgẹ́lì mi fún mi. Ah, ọba tó máa áńgẹ́lì mi pàdé mi. Ọjọ́ náà rèé bí àná nígbà tí a pàdé, mo bá a sọ, mo ń kánjú, ó ní kí n fọkàn balẹ̀, ó ní tèmi lòun, tòun lèmi. Bàbá, láàárín hílàhílo ayé, ẹ ṣeun. Nígbà tí a rìnrìn àjò yẹn bọ̀, ó ní kí n ṣe sùúrù ká má bàa dàbí Ádámù àti Éfà ní ọgbà tó Olúwa ní kán máa jẹ èso. Ah, èso yẹn wù mí jẹ, ṣùgbọ́n ń gbé ọkàn mi kúrò. Èmi náà rèé, apẹ́kọ̀ọ́ tó jẹun, mi ò ní jẹ bàjẹ́. Olúwa ọba tó gbé èso yìí wá sí orí Ẹni ó da ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ síwájú mi. Olúwa, mo dúpẹ́ tó tẹ́ tábìlì ọmú síwájú mi lónìí. Olúwa, ah, Olúwa, imagination ló fẹ́ pa mí láti ọjọ́ tó ti pẹ́. This is reality. Olúwa, ẹ ṣé o, ẹ gbà ọpẹ́ wa, ẹ gbà yẹn wa. Ní kété tí a bá parí àdúrà yìí, Olúwa, èmi àti ìyàwó mi á bẹ̀rẹ̀ àjò onísùnlẹ̀sùnlẹ̀. Olúwa, má jẹ́ á sùn kábàámọ̀, má jẹ́ á sùn kábàámọ̀. Aya mi náà rèé lẹ́gbẹ̀ẹ́ mi, Holy Virgin, Virgin Mary, Holy Mary, pray for us. Arúgbó ọjọ́, ìyàwó mi yìí, ohun gbogbo tí yóò nà mí láti wọlé láyọ̀, agbára láti já kòtò náà, agbára láti dá agolo lu. Olúwa, ẹ gbé wọ̀ mí, Olúwa, ẹ gbé wọ̀ mí. Tí mo bá wọnú agolo yìí, má jẹ́ ó jẹ́ ti ọ̀rọ̀ bọ́tìn tomato. Olúwa, jẹ́ kó jẹ́ ti kékeré yẹn. Olúwa, ṣàánú fún mi. Olúwa, má jẹ́ ká kábàámọ̀. Oorun táwọn sì sùn lénìí fún alọ́mọdé bíi Samuel, bíi Jésù, bíi Abrahamu. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Happy married life.
Sórí àtàrí òrí bí yẹ fún òrùn, báwo kẹ́dà ṣe gbọ́n tó, ilẹ̀ ó mu.
Ìyàwó honourable rẹ̀ o, ta ni yóò fọwọ́ padà rẹ̀ lójú o? Ọkọ rẹ̀ gan honourable o tó bẹ́ẹ̀. Ohun tó bá ti sọ lábẹ́gẹ́.
Ó ti fẹ́ máa ṣe bíi pé ìwọ náà kú sílé. Jọjọjọjọ, abọ́ kíchìn yẹn ńkọ́?
Ó wà ń bẹ̀.
Kí ló ń ṣe ń bẹ̀? Alẹ́lẹ́ dìde lọ́fọ̀ọ́.
Àṣírí ọ̀rọ̀ yìí kò sẹ́ni tó yé. Ìyàwó honourable sinimá ńlá. Ó ti jáde wà lórí YouTube. Ìyàwó honourable sinimá ńlá. Àwọn tó wọ́n ní ó kọjá bẹ́ẹ̀. Ìyàwó honourable sinimá ńlá.
Ìyàwó honourable, ikú tí ọ̀pọ̀ dẹ̀ ń bẹnu àpò, èyí tí ọ̀pọ̀ àgbẹ̀ ń bẹ lọ́rùn ebè. Lẹ́nu òdùlé honourable tó túlétúlé kọ́ bòkú lójú. Ó túlétúlé ó káyán funfun. Èèrà rẹ̀ gbé tójú. Remote control ayé honourable ń bẹ lọ́wọ́ ìyàwó ẹ̀ pẹ́kẹ́ gbọdọ̀ gbé. Honourable ò gbọdọ̀ pàṣẹ ìyàwó ẹ̀ dà. Ó ti sọkọ di nànà mú gbẹ̀wù dání. Ohun tó bá sọ lábẹ́ jẹ́. Àfi tọ́nọ́rẹ́bù bá fẹ́ jẹ yẹn ní ṣùgbọ́n koríko máa gbóòórùn ara ẹ̀. Àwọn obìnrin sọ pé tó yàwó ọkùnrin lélẹ́yìí. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni sọ wá dáa bẹ́ẹ̀? Sinimá ti fi ìyàwó honourable. Ó kọjá àfẹnuròyìn ẹjọ́. Sinimá tó kọ́ni lẹ́kọ̀ọ́, tó kọ́ni lọ́gbọ́n ni. Ìyàwó honourable, written and produced by Queen Latifat Adébáyọ̀, directed by Wasiu Owó Yagausu, packaged by Owólabí Àjàsà, starring Délé Odùlé, Queen Latifat Adébáyọ̀, Isiaq Sanusi Apá, Madam Sajẹ, Owólabí Àjàsà, Ẹni Afẹ́ Ẹni Ìtàn, Olú Olówó Gẹ̀mọ́ Arẹ́jà, Bíọ́lá Adékúnlé, Bọ́lájí Amúsàn, Mr Latin, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Ọláyẹmí Jimoh Yẹnkẹ́m, Kabiru Adéyínká Àrínájà, Fúnmi Sọnọ́lá Yasapọ̀n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú movie ìta àpàkọ́lé ẹ̀ ní Ìyàwó Honourable, subtitled in English. Ó ti jáde wà lórí YouTube báyìí tó ń trend. Ìyàwó Honourable ni ó, àwòtúnwò ni ó kọjá bẹ́ẹ̀.
Jòkó síbẹ̀, má ṣe ranù kọjọ́ lọ tán. Jòkó síbẹ̀, má ṣe ranù kọjọ́ lọ tán.
Ṣé inú páàkì rẹ ti ń ṣiṣẹ́?
Inú páàkì ni. Bẹ́ẹ̀ dà bá wà láyé, bí ò bá ti mọ ìyá rẹ̀, wọ́n mọ̀ tẹ́gbẹ́ ẹ̀ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lady G.
Boss.
You are the bait.
Bait?
Kí lorúkọ yín?
A ní bàbá.
Ọmọ pọ́kàn mi ò ní balẹ̀.
Ọkàn rẹ ò sì ní balẹ̀ náà.
Ṣé nǹkan tẹ́ ń sọ ni pé mi fúnra mi ni mo set ara mi up pé òkè kí káwọn ọlọ́pàá wá arrest mi?
Bí bá kú òun ayé ẹ̀, kí ló kù? Ayé ẹ̀ kan, Ọlọ́run tó wà.
Ṣé Ọlọ́run ní lẹ́yìn sábà?
Inú mi á dùn tó bá lè kọ́ mi bó ṣe ń tọ́jú.
5 million báwo? 5 million ti pọ̀ jù.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, èmi nígbàgbọ́ parí bàbá ti máa sùn bí ìsílẹ̀.
Gbogbo ọ̀pẹ kọ́ ló ní gbàǹdùn.
Wo ìdá yìí ẹ̀.
You get the idea for.
Kúrò ní máa dùn kò ní dá fún yàrá jẹ.
Bó ṣe wà yìí, mi ò trust ẹ mọ́.
Tó bá ti mú ìyá ní bàbá ṣá, tí ì bá yá kí n kú.
Ẹ jẹ́ ṣàánú mi, ìmọ̀ tí mo ṣe.
Ara màrà kò fẹ́ gbọ́ tẹnu apẹ́. Adẹ́gèrè kò fẹ́ gbọ́ tẹnu ẹja ní. Ìkọjá yèyé orun orí kẹ̀kẹ́. Ìkọjá yèyé orun orí kẹ̀kẹ́. Mọ̀mẹ́ ọlọ́gbọ́n ó ń ṣera rẹ̀ ní. Àfàdà pàkún.
Ṣe bó ti mọ ẹlẹ́wàá Ṣàpọ̀n. Ọwọ́ tẹ́kù ní ló dẹ̀ fi ń bọ́jú bọ́jú. Àwọn èèyàn mi ṣègbè o, wọ́n ṣègbè torí wọn ò ní mọ̀ o. Ọ̀kẹ́rẹ́ tẹ̀rí, ó fẹ́rẹ̀ náà ẹ̀pọ̀n lọ́dẹ. Lọ́dẹ màmá ní. Ènìyàn ní já níbi rè, Ọlọ́run ọba mi ò rébi ọba mi ò rébi wá. Mo finú tán ẹ ó dà mí. Mo finú tán ẹ ó dà mí. Mo gbọ́kànlé òye mi gẹ̀rẹ́ o. Mo gbọ́kànlé ẹ òye mi gẹ̀rẹ́. Kò sóhun dọ́bọ̀ lọ́rùn orí o. Bàbá mi ẹ̀ àfàdákẹ́ dájọ́ òun rí ẹ̀ ẹ̀. Àfàdákẹ́ dájọ́ òun rí gbogbo ẹ̀. Àfàdápà fún ó ń tanra ẹ̀ ní. Àfàdápà fún purọ́purọ́ wọ́n kú wọn kú sóde irú mọ̀mọ́ ní. Ṣèkàṣèkà wọ́n nà ṣẹ̀ sáró ẹni tó ṣòótọ́ ṣáláfi pósí dẹ̀sìn.